إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. معاشر المستمعين الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. أركف الله با أترى عليكم أن الله با ìkẹ́ Ọlọ́run Ọba àti orí ajẹ́jẹ́ tán Ọlọ́run Ọba fún aṣíwájú ẹ̀dá annabi sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni a tọrọ àsàlátù fún annabi sallallahu alaihi wasallam ẹgẹ́ bí annabi sallallahu alaihi wasallam bó ṣe ṣe wá lójú kòkòrò láti máa ṣe sọ́lá, láti máa tọrọ ìkẹ́ fún annabi sallallahu alaihi wasallam, torí pé gbogbo àyíká ibi ta bá wà tá ti ṣe sọ́lá, tá ti ń tọrọ ìkẹ́ fún annabi sallallahu alaihi wasallam, fa inna salata tablughuhu haythuma kunna. A ìkẹ́ tí a ń tọrọ fún annabi sallallahu alaihi wasallam yóò máa bá annabi ní gbogbo kíbi tí a bá wà tá ti ń tọrọ ìkẹ́ náà. Àti pé man salla ala nabi sallallahu alaihi wasallam salatan, ay salla alaihi marratan, sallallahu alaihi ashara. Ẹni tó bá ṣe àsọ̀látù kan fún nabi sallallahu alaihi wasallam kama warada fil hadithi sahih, ẹgẹ́ bó sì wá nínú hadith tó lálàáfíà, Ọlọ́run bá lékẹ́ ló ṣe mẹ́wàá padà fúnrú ẹni báyìí. Abẹ́lọ́run bá lékẹ́lá kí Ọlọ́run bá lékẹ́lá kí ó má hánà a orí ńláńlá tí anábi sallallahu alaihi wasallam bẹ nínú tó lóló tí yọ sọ fún wa kó ń bẹ nínú ìmá ṣe àsọ̀látù fún wa nábi, kọ́nà bá kọ́ mọ́ hánà rẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. A lẹ́yìn tá tọrọ àlékún ìkẹ́ Ọlọ́run Ọba, àánú Ọlọ́run Ọba àtúrí ajẹ́jẹ́ tó Ọlọ́run Ọba fún annabi sallallahu alaihi wasallam, a fa ìkẹ́ náà gùn àti ti dórí àwọn aráalé annabi sallallahu alaihi wasallam àti àwọn sọ̀hábà àti gbogbo olùjọ́sìn fún Ọlọ́run Ọba pẹ̀lú lànà annabi sallallahu alaihi wasallam. Wa nas'alullaha ta'ala an yaj'alana minhum. Àti bí Ọlọ́run bá rí kẹlá kẹlọ́wà kí ó kàwà náà sínú àwọn tí ìkẹ́ yóò máa bá látara ìjẹ ọmọlẹ́yìn Nabi sallallahu alaihi wasallam títí dẹjọ́ gbẹ̀rẹ̀ alkiyama. Abẹ́lọ́wọ̀n bá rí kẹlá àwọn ìbàdátù wa tí a ń ṣe fọ́lọ́wọ̀n bá, àwọn taqarrubatu wa, ìsúnmọ́lọ́wọ̀n bá wa, abẹ́lọ́wọ̀n bá rí kẹlá kí Ọlọ́run bá kó gbà lọ́wọ́ wa. Wala la ilaha illallah. Ibadallah, eléyìí tí wọ́n ní kí adìjọ gbéyẹ̀wò, òun náà ni ọ̀rọ̀ kan tó jẹ́ sí wípé ó tóbi púpọ̀.
Amrun azim, mas'alatun azima, alámàrí kan tó tóbi ni, ọ̀rọ̀ ẹ̀sìn kan ni tó tóbi púpọ̀, tó jẹ́ sí pé ammat bihi albalwa, a àdánwò nǹkan yìí ó kárí ilé, ó kárí oko ni. Àdánwò rẹ̀ ó fọ́nká láwùjọ wa, lílé tó yẹ sí pé ó kó ìbànújẹ́ bá ní púpọ̀ wípé irú àwùjọ tí a wà yìí, tí a ń pè àpè mára àwùjọ Islam mára wa, tí a ń pè àpè mára ìjẹ́ àfá mára wa, tá ń pè nílùú mà, irú àwọn aburú yìí, irú àwọn nǹkan tí ó burú jùlọ nínú àwọn alámàrí tí Ọlọ́run bá lékẹ́lá bínú sí jùlọ, ó tún ṣẹlẹ̀ láàrin wa. Òun náà ni as-sihr. As-sihru ibadallah zulmun azim wa i'tida'un 'ala an-nas. Ibadallah, idán ṣíṣe àbòsí tó tóbi ni, ìkọjá àlà lórí ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni. Ó lágbára gan nínú Islam débi wípé ìdájọ́ rẹ̀ a ó mú yàn jáde kó nú Islam. Ìdájọ́ rẹ̀ ni wípé ó bà Islam yàn jẹ́, naqidun min nawaqidil Islam, ìkan ló jẹ́ nínú àwọn nǹkan tó ń ba Islam jẹ́ máyà lára, as-sihr. Walil asafi shadid, ilé tó wá bá nínú lẹ́jí tó bánú jẹ́ jùlọ, ó ní pé nǹkan yìí bó ṣe burú tó yìí, tó yẹ́ sípó yọ̀ràn jáde kónú Islam, tó sọ̀rọ̀ di kèfèrí, kódà ìdájọ́ sharia lórí as-sahiru òun náà ni pé idha qubida alayhi wa idha ukhidha, tá bá gbá mú ẹni tó jẹ́ sáhir níbi tí a bá ti ń lo ìjọba ẹ̀sìn, qutila riddatan wa duriba unuquhu, a gé orí ẹ̀ ni, a pa nípa kèfèrí ni lẹ́ni tí ń ṣe idán. Níbi tí ọ̀rọ̀ yìí lágbára dé, a ìdájọ́ rẹ̀ gbópọn nínú Islam gan, òun náà ni mo ti ṣàlàyé fún wa yìí. Ṣé bí nǹkan yìí ṣe wá lágbára tó, ibadallah, so yẹ kó jẹ́ sí pé láàrin àwọn àfáà ní ó ti wá máa lọ ní ó máa bọ̀, débi pé kódà nílẹ̀ yìí àti lọ́pọ̀lọpọ̀ àwọn àyè míì náà nílẹ̀ Yorùbá. Nítorí pé tí mo fi ń dákọ lẹ̀ yìí púpọ̀ ó ní pé ibi báyìí òun náà ni qiblatul muslimina al-Yorùbáwiyyin. Ibi yìí ni ìdájúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí Yorùbá, àbẹ́ẹ̀kọ́ ni? Ìlú yìí sì ni àfá ilẹ̀ Yorùbá. Nígbàtí ìlú tó jẹ́ àfá ilẹ̀ Yorùbá tó bá rí bó ṣe rí yìí, báwo ni àwọn ìlú yòókù tó jẹ́ ọmọ kéwú fún ìlú yìí, báwo lẹ ṣe rò pé wọ́n rí nínú aburú? Gbogbo aburú ẹlẹ́sìn dé tó tàn káàkiri ilẹ̀ Yorùbá láti ìlú ìlú sì tàn lọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fasad ní àwọn fasadu tẹ̀sìn, àwọn aburú ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn bídáì, oríṣiríṣi àwọn àdádálẹ̀ nú ẹ̀sìn táwọn ilẹ̀ Yorùbá ń ṣe, wọ́n tàlákọ rẹ̀, wọ́n gbà láti ilẹ̀ yìí ni. Sah wala la? Orí bẹ́ àbí orí bẹ́? Wallahi orí bẹ́, àwọn èèyàn dá mi lóhùn. Wallahi bó ṣe rí nìyẹn. Alhaqqu yuqal, òdodo lèyàn máa ń sọ. Ẹ fún mi ní àyè kan lẹ Yorùbá tí è ṣe pé Ìlọrin làfá wọn, tí wọ́n gbà lọrin ní àfá, tí è ṣe wípé àwọn ọmọ Ìlọrin ní jẹ́ àfá lé wọn lórí, tí è ṣe pé àwọn ọmọ ìlú wọn gẹ́ tí ń jẹ́ àfá wọn wá gbàmà láti Ìlọrin ni. Tí wọ́n bá wá gbàmà láti Ìlọrin, wọ́n gbàmà lọ́dọ̀ ẹni tó wá gbàmà láti Ìlọrin. Sah wala la? Bó ṣe rí ní ibadallah. Kò sẹ́nìkan tí ó máa jẹ́ àfá ní àwọn ilẹ̀ Yorùbá yòókù, gbogbo ẹnu la fi ń sọ, tí è ṣe wípé wá gbàmà láti Ìlọrin. Tí ò bá wá gbàmà láti Ìlọrin directly, yóò gbàmà látọ̀dọ̀ ẹni tó gbàmà láti Ìlọrin. Tí ò bá gbàmà látọ̀dọ̀ ẹni tó gbàmà láti Ìlọrin, yóò gbàmà látọ̀dọ̀ ẹni tó gbàmà látọ̀dọ̀ ẹni tó gbàmà láti Ìlọrin. Kò yé báyìí nísìn. Àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ Yorùbá yìí, pàápàá jùlọ tí ẹ bá dÉkòó, àwọn tí ń sàfà lé wọn lórí àwọn ọmọ bó ní jama'a, wallahi àwọn ọmọ Ìlọrin, idán ni wọ́n sì gbé lọ́bẹ̀. Ibadallah, Eléyìí tó bà nínú jẹ́ jù ní pé in táwọn àfáà fi ń ṣe ìyẹn gan láwùjọ wa lónìí, tó fi ń já àfáà, tó fi ń ṣe fáàrí lórí àwọn tí ó já àfáà, tó sì fi ń halẹ̀ mọ́ wọn ní pé àwọn sàsí wọn idán ní wọ́n ma mú àwọn èèyàn máa gbọ̀n fáwọn àfáà pé àwọn àfáà tó bẹ̀rù o, Ìlọrin èsẹ ibi tó yọ kàn máa Ìlọrin èsẹ ibi tó kàn máa sọ̀rọ̀ báhùn, èèyàn bá kí ó tẹ́ kí Ìlọrin ni, Ìlọrin kọjá bẹ́ẹ̀, ẹ́ Ìlọrin sọ̀rọ̀ sọ̀rọ̀, bẹ́yàn bá mọ́ tí ń ṣe wọ́n gbé tí ọmọ sí lé lọ́wọ́. Àwọn àfáà sọ̀rọ̀ rọ́lú rọ́ kú lọ báyẹn, a'udhu billah, àwọn àfáà wá di ẹrù jẹjẹ, àwọn àfáà di ẹgbẹ̀jí láwùjọ wa yìí. Nítorí pé kíni? Nítorí sihr, nítorí idán. Ibadallah, ó burú lú ìdẹ́bi wípé àwọn èèyàn máa ń jogún dání. Wallahi alazim, táwọn èèyàn bá kú, ẹn tó bá jẹ́ khalifa, ẹn tó bá jẹ́ àrẹ̀mọ tó jẹ́ ọmọ àgbà fún bàbá tó kú ní, yóò jogún nánkàlẹ̀ ìwé bàbá rẹ̀. Àwọn àbúrò rẹ̀ náà sì lẹ́dà rẹ̀ lọ́wọ́. Sah wala la? Wallahi alazim. Kódà kí bàbá wọn má fi nǹkan kan lẹ̀ ní dúkìá tó wọ́n lè jogún, tó bá ti fi èyí ń lẹ̀, èyí ò ti tó wọ́n jẹ. Wallahi alazim. Àwọn èèyàn jogún àṣírí tààrà ńlẹ̀ yìí. Kódà àbá kan bẹ olókọ dáadáa nínú ìlú yìí, ní dákọ̀ rẹ̀ sí ní dákọ̀ àdúgbò rẹ̀. Tí ń bá ti dákọ̀ àdúgbò rẹ̀, mú ìsọpó lókọ yẹn, ó ti súnmọ́ káwọn èèyàn ti fura. Àbí ẹjẹ́ ń dákọ̀ àdúgbò rẹ̀ nígbà tí ń bá ti dákọ̀ rẹ̀, mo fẹ́ káwọn èèyàn mọ̀ náà ni. Kò yí báyìí sí, àmọ́ ní dákọ̀ rẹ̀, àmọ́ ń dákọ̀ àdúgbò rẹ̀ káwọn èèyàn lè mọ̀ lọ́jà gbọ́ọ̀rọ̀. Nígbàtí bàbá rẹ̀ kú tí ó jogún tó jogún, igbá tó jogún ẹnìkan ò lè sí àfọwọ́ nìkan. Láàbá tí mo yóò gbajúmọ̀ gẹ́nu ẹdùn gẹ́nu àwọn tí máa ń ṣe wá sí dáadáa, táwọn èèyàn máa ń ra kéjẹ́ tí wọ́n wìtìwìtì. Ẹ́ in tó jogún, ibadallah, in tó ní agbára ni. A ní igbá tó jogún lọ́dọ̀ bàbá rẹ̀ nígbà àṣírí, kò sí ẹ̀dá Ọlọ́run tó lè sí àyàfi òun tó jogún ẹ̀. Kẹwàá sọ òun nìkan, àbí òun kálukú wa náà, tàbá yẹpá wa náà bá jáde nírú àwọn ilé tó rí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ilé ṣiṣẹ́ rí nìyẹn. Àwa náà ní ta ti jogún tó yẹ pé ńgbà tọ́lọ ní ká gbọ́ súnnà ìyá ti sún. Ẹlòmíì gan tí ń gbọ́ mi báyìí, àbẹ́ni tí ó mọ láǹfààní àti gbọ́ mi tí ò tí sún bẹ́ẹ̀dì sí, bọ́yá Ọlọ́run bá lè kẹrẹ́ ò tí kára pé ó yé. Ibadallah, mo ti rí ẹnìkan rí nínú àwọn jama'a tán pèrà wọn ní haraka, tán láwọn ṣe haraka, al-harakatul Islamiyya. Ẹn tó yẹ pé ìkannú wọn, wọ́n ma pèrè ní haraki, al-haraki. Ẹ́ àwọn al-harakatul Islamiyya, jama'a kan bẹ tó gbajúmọ̀ dáadáa lẹ̀ yìí. Ẹnìkanú jama'a náà ní sọ fún pé, ah, àfá, òun kábàámọ̀ ìpé náà kàlẹ̀ àwọn bàbá wọn, òun dàánú ọmọ pàkátà lẹ́ntí mọ̀ sọ yìí. Ó lásìkò yóò wúlò wá fi ṣe jihad. Wallahi alazim, àyà méjì já pé ẹ̀rá àwọn tí ó ṣe jihad, àwọn tá ṣe jihad lé lórí gan nínú wọn ló wà. Wallahi, ó wá ń banújẹ́, ó ní gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá kádà pé àwọn náà ń kalẹ̀ bàbá wà lọ́wọ́ yín, ẹ dákun, ẹ má ṣàṣìṣe, ẹ má lọ dánú torí yóò wúlò. Á fi ṣe jihad fi sabilillah, á fi pàró oúnjẹ kúndí, á fi ṣe jihad fi sabilillah. Sílẹ̀ yìí jihadun fi sabilillah aw jihadun fi sabili Shaitan? Wallahi, jihad fi sabili Shaitan ni ìṣe jihad sójú ọ̀nà Shaitan ni yẹ kí sójú ọ̀nà t'Ọlọ́run Ọba. Nítorí pé àwọn tá ṣe jihad lé lórí, àwọn náà ni as-sahara, àwọn òpìdán, àwọn onídán, àwọn aláṣẹ jihad lé lórí. Àwọn ológun bẹnu gọ̀ngọ̀, àwọn ológun nínú àwọn tá ṣe jihad lé lórí ni ẹ. Na'am, ibadallah, gbogbo eléyìí tá sọ yìí, àfi muqaddima ká fi mọ̀ bí alámọ̀rí bó ṣe burú tó lùwà, bó ṣe burú tó ní àsìkò yìí. Kódà làwọn yẹn fi ń jẹ́ wòlíì Ọlọ́run, idán làwọn yẹn fi ń jẹ́ wòlíì Ọlọ́run. Yá, wòlíì Ọlọ́run ni wọ́n, kí ló dé? Kódà wọ́n sọ omi dépo. Sihrun mahad.
Tó bá ti ẹ̀jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, yọ́rọ́ náà pọ̀ mẹ́ o. Wọ́n jí òkú dìde. Wọ́n ní máìtó, ìrẹ́ máìtó dìde lẹ́. Máìtó sì dìde. Nínú àwọn kàrámà àwọn bàbá nù. Kò sí nǹkan tó fà á. Ó ní pé nǹkan mẹ́ta kan bẹ tàbá bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé lórí insha Allah. Ó ní nǹkan tán pè ní as-sihru, al-mu'jizatu wal-karama. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn umurun, àwọn alámàrí kan ni wọ́n tó pé khawariqul aada ni wọ́n, khawariqul aada. Àwọn nǹkan kan ní tó ẹ́ pé ó jáde kúrò nínú aládà ọmọ ẹ̀dẹ́nìyàn, ó jáde kúrò nínú ìṣesí ọmọ ẹ̀dẹ́nìyàn. Tí èyàn bá ṣe ẹ̀rí pé eléyìí báyìí ṣe nǹkan kan tí ó yàtọ̀ fún ìṣesí ọmọ ẹ̀dẹ́nìyàn, tí kìí ṣe pé gbogbo èèyàn ló láǹfààní àti ṣe, àyàfi àwọn tí nǹkan kan bá wà pẹ̀lú wọn. Kò yé báyìí nísìn. Wal mu'jizatu lil anbiya, mu'jiza wà fáwọn annabi Ọlọ́run Ọba. Àwọn annabi Ọlọ́run Ọba ní máa ṣe mu'jiza. Wal karamatu lil awliya, karama kọlọ́wọ́ bá ní kílá kó pọ́nyàn lé pẹ̀lú pé kí nǹkan kan tí è sábà ṣẹlẹ̀ sáwọn èèyàn ṣẹlẹ̀ síyàn, àwọn awliya Allahi ni wọ́n ni. Wasihru lil kafara, wasihru lil kafara, idán tí ẹ̀ òun wà fáwọn kèfèrí. Àmọ́ mẹ́tẹ̀ẹ̀ta àwòrán rẹ̀ mọ́ fẹ́ ń jọra wọn, nítorí pé nǹkan ìyanu, nǹkan tí àwọn èèyàn ò lè, tí èèyàn lásán ò lè dá ṣe, òun náà ni ẹni tí ó fẹ́ ṣerú àwọn nǹkan yóò máa ṣe. Nítorí pé mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n máa ń jọra wọn, nítorí ẹ̀ jẹ́ pé ìgbà mí àwọn èèyàn máa pé síhìrù ní karama. Nítorí ẹ̀ jẹ́ pé àwọn kèfèrí, ìgbà wọn òjíṣẹ́ Ọlọ́run bá, àwọn kèfèrí gbà ní wọ́n pè nǹkan táwọn Ànábì Ọlọ́run bá ń ṣe nígbà yẹn mu'jizatu wọn, wọ́n pè ní síhìrù, nítorí wípé wọ́n mọ̀ yàtọ̀ láàrin síhìrù àti mu'jiza, torí pé méjèèjì nínú àwọn khawariqul aada ló wà, nínú àwọn alámọ̀rí tó jáde kúrò nínú aládà ọmọ ẹ̀dẹ́nìyàn tọ́mọ ẹ̀dẹ́nìyàn lásán ò lè ṣe, òun ló wà. So nítorí ẹ̀ ló fi jẹ́ sí pé nígbà táwọn Ànábì Ọlọ́run bá yìí tó bẹ̀rẹ̀ sí máa ṣe àwọn mu'jizat, àwọn iṣẹ́ ìyanu, àwọn tó kó àwọn èèyàn lásán lágara láti ṣe, tó ẹ́ pé èèyàn kan ò lè ṣe àfikọ́ jẹ́ pé Ànábì Ọlọ́run bá lẹ́niyàn ó jẹ́. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe, àwọn wọ̀nyí ń rí gẹ́gẹ́ bí idán, nítorí pé àwọn tí ń ṣe dánà ń ṣe nǹkan kan tó ẹ́ pé èèyàn lásán kọ́ ló lè ṣe. Àìbẹ́ẹ̀kọ́ ni? So mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ dà papọ̀ mọ́ra wọn. Mo gbọ́ karama kan lórí rédíò lẹ́sẹ̀kẹsẹ̀, mo rí pé síhìrù lélẹ̀ báyà burú gbà ni. Wọ́n ròyìn bàbá wa ní, wọ́n nínú àwọn karama bàbá wa yẹn ni pé ẹnìkan ó tayọ àlà sí bàbá nínú mọ́sálásí, ó gbẹnu rẹ̀ ń gbẹkúgbé, ó tayọ àlà sáwọn àgbàlagbà. Ìgbà tí bàbá délé, bàbá kan mú ọwọ́ ni wọ́n kàn fi gbá ògiri lábàrá ní pá, láti jọ lẹ́ni ò ti lè dìílẹ̀ mọ́, ẹ̀yìn rẹ̀ wọ́ ni. Àfá àfìgbàtọ́ lọ bí àwọn bàbá, wàláhì mọ́ fọ́nà bàbúrà, síhìrù ni, síhìrù ni máa ń ṣẹlẹ̀ báyìí, kàrọ́mù lè ṣẹlẹ̀ báyìí láíláí. Kò ní báyìí nísìn tọ́lọ̀ bá ní kí lábá ní káyè gbà wá débẹ̀, á sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin síhìrù, kàrọ́mà àti mu'jiza. Kò ní báyìí nísìn yìí. Oríṣiríṣi àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ tẹ́ ma ń gbọ́ yẹn pé á àwọn bàbá nígbà tí àwọn kan tó ń sọ̀rọ̀ wọn, oyin sì lọ ta wọn, oyin gbogbo àwọn ṣẹ́ ẹbú báyìí pé kó yí máa tààyàn kí yẹn máa fọ́ lójú, kọmọ ní kan máa kàyàn kún kàrámà fáwọn bàbá. Wallahi eré bú ní kéṣe kàrámà. Ó yẹ kí ojú máa ti àwọn èèyàn nínú ìlú ìnílù ta pè nílùú mà, kíyàn bọ́ sí orílẹ̀ kọmọ sọ̀rọ̀ àwọn kàrámà burúkú báyìí, kọmọ pé síhìrù ní kàrámà, kọmọ pé síhìrù ní kàrámà. Wallahi aburú gbà ní. Náà gbogbo eléyìí àfi jẹ́ kó yé wa níbi tí a burú nǹkan yìí, ibi tí ó fọ́nkádé, látara wípé nǹkan tó fà á tó fi fọ́nkádé yìí, ó ní wípé wọ́n lọ́kìní wọ́n pè lẹ́sìn fún wa. Wallahi, àbí ta ni wọ́n pè lẹ́sìn fún? Ta ni ó lọ lé kéwú lónìí tí ò ní kóògùn? Ẹ sọ fún mi ẹni tí ó lọ lé kéwú tí ò ní kóògùn, àbí tó bá lọ lé kéwú Ahlus Sunnah wal Jama'a tó ẹsẹ̀ ń dìde nísìn tẹ́ pé Alhamdulillah nínú pé Ọlọ́run bá lè kí ń ṣàánú ìlú yìí ní pé lè kéwú súnnà tí ń dìde. Sah wala la? Bẹ́yẹn bá lọ lé kéwú súnnà ń sìn kò ní kóògùn, Alhamdulillah. Nínú àwọn ilé kéwú tó rí bẹ́ẹ̀ táwà ti máa fi yangàn níta, onílé kéwú tí ń bẹ ní inú ọgbà táwà yìí. Sah. Naam. Ilé kéwú tí ń bẹ nínú ọgbà Darul Hijra, Tàwà ilé kéwú súnnà ni, gbogbo ẹnu la lè fi sọ. A sọ wípé oǹkálukú níbi tí wọ́n kù sí o, àmì ò rí bí tí wọ́n kù sí. Mi ò sọ pé tí wọ́n bá rí ìyàn yọ wọ́n jáde kó nínú ìjó ní súnnà tí gòlúwọ̀ bá ma wà fún yàn. Naam, táṣejù ọba ma wà fún yàn o. Torí mi ma wọn tí wọ́n ń darí ilé kéwù ní, mo sì ma wà sátìzà bẹ̀, mo sì ma pé ní súnnà ni wọ́n. Nínú àwọn tó ń gbé liwá súnnà dání nínú ìlú yìí tán gbá sí súnnà dání òní wọ́n wà. Abẹ́ẹ̀kọ́ ni? Wala nuzakki ala Allahi ahada. A lè fọ́ ẹnìkan mọ́ fọ́lọ́wọ́ bá, àmọ́ bó ṣe hàn sí wa làwa ń sọ yìí. Ẹ́ àṣìbẹ́lọ́wọ́ bá ní kílá kọ́lọ̀ jí kí kọ̀kọ́ wọn kó rí gbagba wọn ṣe rí iná. La ilaha illallah. Nínú àwọn ilé kí ó tó tún rí bẹ́ẹ̀, òun náà ni Darul Arqam tí yẹn náà wà lókò màálù nílọrin tàwà iná ni àbí? Nínú àwọn ilé kí ó súnnà bí ẹ bá lọ bẹ̀ kò ní kọ́dán. Nínú àwọn ilé kí ó tó tún rí bẹ́ẹ̀, òun náà ni ilé kéwú tó wà ní Fate tí a fáwa Abdullahi Ajikobi tí wọ́n jẹ́ mùdírù àti mu'assisu ilé kéwú náà, ilé kéwú súnnà tààrà ni. Bẹ́yàn bá lọ bẹ̀ kò ní kọ́dán. Nínú àwọn ilé kéwú tó tún rí bẹ́ẹ̀, òun náà ni ilé kéwú al-Istiqama tó wà lógidi, àbí? So ilé tó wá pé Dr. Abdul Ghani Akorede, àwọn náà jẹ́ mu'assisu bẹ̀, náà jẹ́ olùdásílẹ̀ bẹ̀. Bẹ́yàn bá lọ bẹ̀ kò ní kọ́ idán, àbí? So èmi ọmọ bòmí ma, bẹ́yàn bá tó mọ bòmí ò lè sọ. Àmẹ́mì ọmọ bòmí ma ní, èmi ó sọ pé kò sí bòmí ma, àwọn bòmí tó wà tó pọ̀ rẹpẹtẹ. Àmẹ́nu bí tèmi mọ̀ tí mo lè tọ́kàn mi balẹ̀ lé lórí, òun náà níbi tí mo sọ yìí. Kò yí báyìí nísìnyí. Àmọ́ tó bá ti lè yàtọ̀ sáwọn ibi tí mo mọ̀ àti ibi tẹ́yìn náà mọ̀ tẹ́mi ọmọ yẹn, tẹ́yìn náà sì mà kó dáa yẹn, tó bá ti lè yàtọ̀ sí àwọn ẹbẹ̀ yẹn, kò sí lè kí ó tẹ́yàn lọ́nlẹ̀ tí ò ní kọ́dá o. Àbí? Yọ kọ́dá. Yọ kọ́dá, gbọ́dọ̀ kọ́dá ni. Torí gbogbo ẹ̀rẹ́ làwa náà ti ṣe rí, wallahi. Ẹ a ó wá mú, a ó wá gún, a ó wá lọ rí mọ́nú ọ̀gẹ̀dẹ̀, a ó wá fi gbá obìnrin nídìí, a ó wá, ẹ ti ma wọ́n wí àkáǹtì yẹn. Ṣe pé a ó wá náà máa ń kọ síbẹ̀. A ó wá, a ó wá, a ó wá kìbọnú eérú gbóná. A ó wá wá erí eku àti erí ẹyẹ. A ó wá jọ mọ́ ewé àjẹ́ ọ̀bàlé àti ewé bomúbomú. A ó wá fi fọ́kọ mu. Ẹ́ ẹ̀sì wọ́n tó bá ti níwèé náà kárí yóò jẹ́ pé a ó wá náà ni, àbí? Gbogbo ẹ̀ láti ṣe rí, wallahi. Kọ́lọ̀wọ́n bá kó ṣàánú wa. Kó dé ilé ìtàbí gbá obìnrin nídìí àti ṣe rí. Kò yí bá nísìn. Kọ́lọ̀wọ́n bá lè pẹ́lá tó ṣàánú. Àmọ́ Ọlọ́run járí zìnà ṣe dé. Kò yí báyìí nísìn. Ilé ìtàwò wá rí manú ọ̀gẹ̀dẹ̀ àti rí. Ilé ìtàwò wá rí má inú àrò, nítorí pé tí àrò ní bá ti ń gbóná sí bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ ó máa gbóná nú ẹ̀mí rẹ̀. Nífẹ̀ẹ́ rẹ̀ yó máa gbóná nú ẹ̀mí rẹ̀. Muhibba náà ń pè yíò tó ní agbára gírígá, muhibba. Ẹ́ la máa ń pè, àmọ́ mahabba ni. Mahabba, sihrul mahabba, idán pé ká nífẹ̀ẹ́ ara ẹni, àmọ́ pé ní muhibba, muhibba ń gbà yẹn. Ẹni bá rántí dáadáa bí ẹni bá jẹ́ rí àwọn kí ní muhibba. Sihrul mahabba ni. Ìfẹ́, idán ìfẹ́. Yọ́ pé gbogbo àfi tí wọ́n bá máa dáná nú àrùn lọ́yàkù, tí wọ́n bá máa dáná nú àrùn ní, ó nífẹ̀ẹ́ rẹ̀ ní máa gbóná nú ẹ̀mí rẹ̀. Tí ó bá rí ọ yóò sáré. Tí ó bá fi lè rí ọ yóò sáré. Yóò máa tẹ̀lé ọ káàkiri bí ìdìdìrín ní. Ẹlákùn sí èyàn sàbòsí fẹ́ni lẹ́nu àbẹ́ sàbòsí fún? Wàláhì, wàláhì, ọ̀pọ̀lọpọ̀ ń jálàbí lónìí láwọn yọmọ òfin àfáàsàká, ẹ̀wùyàwó rẹ̀ ṣe fáìn tó gbòrò sí àyàwó ìfẹ́. Àà, nítorí ìfẹ́ ò dẹrùn. Wàláhì. Tó lẹ́yìn òun pé kò yẹ kó jẹ́ pé ẹ̀wọ́ àfáàsàká ní ọ̀fẹ́ obìnrin tó dá tó báyìí. Lójú lásán o, àfáàsàká kí ó fẹ́ obìnrin tó dá tó báyìí. Wàláhì, àfáàsàká ó sì fẹ́ pẹ̀lú rọrùn. Abẹ́mọ̀ ni. Idán ni, kìí sojú lásán. Idán ni. Wàláhì, kìí sojú lásán. Obìnrin yóò máa bímọ, yóò máa bímọ, yóò máa bímọ bẹ́ẹ̀. Kódà ojú rẹ̀ ò ní là. Ojú rẹ̀ ò ní là wípé ibi tí ó yẹ kó ń wà ló ń wà. Ẹ dákun, sí ìtayọ àlà ìsàbòsí fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ni àbí ìsàbòsí fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn? Torí ìtẹ́yìn ò fẹ́, ẹ̀sì mọ́ fẹ́ túláàsì. Ó ní agbára gan. So kọ́lọ̀ wà lè kílá kí ó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. In tí àwọn èèyàn kọ́ lé kéwú ni, àbí? Wàláhì.
In táwọn èèyàn kọ́ lè kéwú ni gbogbo ẹni tó bá kéwú tí ò bá tí ma ṣe jálàbí, tí ò bá ma ṣe dán, kéwú rẹ̀ tí lálùbáríkà. Àbí? Ẹ̀hẹ́, kò tí kéwú. Pàápàá jùlọ ilé kéwú àwọn ọmọ kóndòrò, háì, wọ́n lè jó dídí èèyàn. Eléyìí ló fà ló fi jẹ́ pé láwùjọ wa yìí, wallahi lil asafi shadid, àwọn ọmọ kéèkéé, àwọn ìgbà kan gbọ́mọgbọ́mọ la mọ́ ń gbọ́ nísìn, gbàgbàlagbà gbàgbàlagbà tó ti wà láì. Wallahi, à ń gérí èèyàn, à ń jápé èèyàn. Ẹnìkan bẹ ní ìtẹ́mẹ̀ ló ń gbé, wọ́n pè ní Eliwa Kúkù. Ẹgbọ́ àbí? Eliwa Kúkù. Ẹni tó mú, ẹni tí ó mú, ọlọ́pàá tó mú, ọ̀rẹ́ mi ni. Ní ọlọ́pàá tó mú Eliwa Kúkù tá ń sọ yìí, mùsùlùmí dáadáa ni. Kò yí bá ní sí. Ìgbà tí wọ́n mú Eliwa Kúkù, erí Eliwa Kúkù, gbà tán bí léèrè pé ó ti tó erí mélòó tó ti gbé nínú tẹ́ mùsùlùmí, ìgbà tí ó sì ó ló ti kọjá 400. Ọlọ́pàá ẹ̀ka ọmọdé ó ní háì tí ìyá mi àti bàbá mi mẹ́mẹ́ kọmọ́ yẹ kó ti gérí ìyá mi àti bàbá mi báyìí. À ó ní àfá ẹ̀mọ́ nǹkan tó jẹ́ ọrọ̀rùn ni. Ó ní sẹ́mọ̀ pé sàárè mùsùlùmí èjìn ara àrùn àwọn mùsùlùmí nù. Kí sàárè má máa jìn, wallahi ìgbẹ́kúgbẹ́ ni tá ń gbẹ́ tá ń pè ní sàárè. Kìí ṣe sàárè nìyẹn. Ìgbẹ́kúgbẹ́ gbáà là ń gbẹ́ tá ń pè ní sàárè. Ó ní sẹ́mọ̀ pé sàárè àwọn mùsùlùmí èjìn, òótọ́ sì ni. Sẹ́mọ̀ pé ayè tó dá pákó bò lórí àwàkó yẹpẹ̀ sórí tá bá ti fọwọ́ wá bí erí rẹ̀ ibi yẹpẹ̀ ohun tó bá kó pákó bá yẹ pákó méjì, ó lóhun ọkàn yìí lọ́rùn báyìí náà ni ọkàn. Ó ti wá ní ọlọ́dẹ kan tó wọn àti ẹ ti jọ di 10,000 ní máa ń fún ní trip kọ̀ọ̀kan tó bá ti lọ. Ọlọ́dẹ yẹn náà, òun sí anú àwọn tán ń ṣọ́ àdúgbò yẹn ni. Àdúgbò kan bẹ lẹ́yìn tẹ́. Ẹ́ àdúgbò kan bẹ lẹ́yìn tẹ́ báyìí. Àwọn ọlọ́dẹ tí ń ṣọ́ àdúgbò yẹn, ìkánnú wọn ló bá múlẹ̀. Sí àmọ́pọ̀ ọlọ́dẹ ni? So òun ní ó ti ní gbèsè fọn fèrè yẹn tí ó fi mọ̀ yí pé àwọn yòókù rẹ̀ sí lára ń dìmọ́, ó dẹ̀ níye fèrè tí ó fọn. So òun yóò wá fún fẹ́ǹsì bọ́nú ọgbà tẹ́. Tó bá bọ́bẹ̀ yóò wá kán dèdè orí tó fẹ́ kán, wọ́n tó bá lọ tírípù kan mọ́mú tó mélòó, ó lọ mọ́mú tó 10 ń gbà mí. Yóò mú erí 10. Tó bá ti wá mú, tó bá ti wá kan tán, òun máa ń jù sẹ́yìn fẹ́ǹsì, erí ó máa bọ́lẹ̀ bí bọ́ọ̀lù gìgìgì. Ọdẹ tọ̀ wọ́n máa bá sọ, wọ́n bá wò ó pé sáwọn tó wọ́n sí lára àtọ́dẹ àti gbogbo ẹ̀ lọ́wọ́ bá o. Láì ṣe watermelon, ẹ ṣeun. Orí èèyàn. Wàláhì, wàláhì. Ní tó yẹ káwọn èèyàn máa rẹ́rìn ní pé nǹkan yìí ó yani lẹ́nu gan pé ọmọ èèyàn ká lè máa ṣerú nǹkan báwọn. Wà ilá kìí sọ̀rọ̀ ẹ̀rín. Sẹ́n pé orí èèyàn lá ń sọ yìí. So, ọlọ́dẹ ní ọmọ àbá sọ, tó bá ti wá kó tán, tó bá ti wá lè kérí mẹ́wàá wá tán, ẹsẹ̀kẹsẹ̀ yó ka 10,000 lé ọlọ́dẹ lọ́wọ́, 10,000 lójoojúmọ́. Ẹ dákun, sálárì, iṣẹ́ wo lèyàn lè fẹ́ máa ṣe tí ó máa gba 10,000 lójoojúmọ́? Tẹ́ bá calculate sálárì rẹ̀, 10,000 láàrin oṣù kan, tẹ́ bá jẹ́ 30 days, 300,000 mọ̀ ní ẹ̀. Ẹ̀mọ́ ilẹ́bùn tó yán wà lẹ́nu sí ìjọba kíyàn tó wá gba 300,000 ní. Sànkó pè gan. Ó pè bàjẹ́ tí ó ìsùn gba sálárì ọlọ́dẹ. Kíláìfà yọ́ bẹ̀ ni pé nígbà tán wá wádìí lọ tán wádìí bọ̀, àwọn oníta fún, wallahi àwọn àfáà lọ́pọ̀ jù náà tí ń tẹrí fún. Àwọn tí mo pè, àwọn àlùfáà, àmá àfáà la máa ń pè wọ́n ló jẹ́ kí n pè wọ́n ló tí bá pè wọ́n lálùfáà, ẹ lè mọ̀, àfáà la máa ń pè wọ́n àbí? Àwọn àfáà, àwọn ní ń ta erí fún. Kí náà ń fẹ́ rí ṣe jàmá? Sọ fi ń gbá bọ́ọ̀lù ni? Ẹ́? Wọ́n fi ń gbá bọ́ọ̀lù. Ẹ́? Wọ́n fi ń tolé. Wọ́n náà fi ń tolé, wọ́n fi ń dírẹ́sì inú lé ni. Ọlọ́run bó ṣàánú wa. Wàláhì, wàláhì. Ẹnìkan sọ fún mi, bójú tọ́ bí ojú tọ́ mi ma ó lélẹ̀ ní mo kó ó ní ó ládùúgbò kan bẹ́ ńlọrin. Wàláhì. Ó ní lójoojúmọ́, lójoojúmọ́, bí wọ́n bá fi lè mú èèyàn wọbẹ̀, wọ́n sì máa mú èèyàn wọbẹ̀. Ó ní láàrin ìṣẹ́jú 5 ó pín gbogbo pàtì ẹ̀tàn pátápátá. Kódà ó ní kìí ṣe kíní, ó ní gbòòrò ni. Wàláhì, ó ní gbòòrò lọ. Kìí ṣe ìgboro tí, kìí ṣe tó ẹ̀ṣẹ̀ ń dìgboro. Àárín Ìlọrin sámúsámú, àárín pátápátá, àárín yẹ́yẹ́. Ìfẹ́ dákọ̀ ọbẹ̀ ni. Ó ní tá bá mú èèyàn wọbẹ̀, tá bá mú èèyàn wọbẹ̀, ó ní wàláhì láàrin ìṣẹ́jú 5, eléri ó mẹ́rí alápọ̀ mapá. Ó ní kódà ilé ìkaná ó mẹ́ ìkaná.
Torí pé wọ́n ti búkù kalẹ̀ pé ń ta fẹ́ rí. So wọ́n dẹ̀ yọ kíákíá, wọ́n dẹ̀ pín fún kálukú. Àwọn àfáà ní ń gbàfà wàláì. Àwọn kálukú sì gbá tí ẹ̀. Àbíṣà yẹn ń gbọ́ pé wọ́n láfà kan ń gérí ẹni, àfá kan wú bí ọmọ ni, àríṣẹ́ ń gbọ́ lọrin bí ni. Ebi lágbàjí mẹ́yẹn lẹ́nìkan ọmọ kan ti lọ wo fídíò nínú wọ́n jọ ń gbénu lé kan náà ni o. Wọ́n jọ ń gbénu lé kan náà ni nílọrin bí náà ni o. Ẹni tó ọmọ lẹ́sì pa ọmọ rẹ̀ ọmọ ẹdẹ ni. Ẹni tí mo sọ ìkọ̀ balance mọ́ ma torí pé níbi ìyànà okú erin mẹ́yẹn ní ṣe mẹkáníkì ní kọ balance mọ́ tó fi padà lọ sílùú wọn, ó ti ya wèrè nídìsín gánàgánà ní ṣe nígbàtán pọ̀ ọmọ ẹ̀yà. Wọ́n jọ ń gbénu lé lágbàjì ni kọ́kà tínú lé kan bọ́ sínú lé kejì, ó sì lọ wo fídíò lé àfà, wàláì kátó wí kátó bọ̀ àfà yìí sì pa, ó sì gbé sínú Ghana must go, sì gbé lọ Kútọ̀nù. Ọwọ́ sì bá lẹ́yìn ọkùnrin níbẹ̀rún náà ni, àbí àwọn ẹ̀gbọ́n ni. Aburú síhìrù ni ẹ. Kí náà bẹ́ fi ṣe? Sẹ̀mẹ́ kò ní jẹ́, wàláhì ìdán náà bẹ́ fi ṣe. Ìdán ni wọ́n bẹ́ fi ṣe. Ló fi jẹ́ pé tí n bá wà ládùúgbò kan, tí n bá fẹ́ lọ sádùúgbò kan, bóyá mo fẹ́ máa gbé àdúgbò yẹn, èyí tí kọ́kọ́ máa wákàkiri pé sáwọn jálàbí ò sí níbi, torí mo bẹ̀rù wọn, wọ́n pọ̀ mọ́, wàláì, wọ́n pa ọmọ, wàláì. Èmi è tí n bá ti rí jálàbí ládùúgbò kan báyìí, ọkàn mi balẹ̀ torí àwọn ọmọ kéékèèké. Torí pé wàláì wàláì, táwọn jálàbí bá ń wo ọmọ báyìí, bí ìgbà tí kìnnì bá ń wo ìgalà ni, tí ó ma sọ ìjọ tí ó ra mú tí ó kàn tọ́mọ yẹn ọkàn rin kọ̀rọ̀ kan tí ó kàn yí orí ẹ̀ mọ́nú àpò. Wàláì. Because yóò ma wo ọmọ báyìí, ah, mo ti rí ẹ̀ tí ń wo ọmọ tí ń wo yẹn báyìí tó ní, ah, 50 million ló dúró yìí. Wàláì. Táǹkẹ̀ mẹ́rin lọ́wà. Gbogbo bàtẹ́ bá lọ sọ́dọ̀ rẹ̀ báyìí, tápà rẹ̀ tí mo sọ yìí, àfá, so ògùn owó lọ wá ṣe ni, kò mọ̀ nǹkan kan láyé rẹ̀, ògùn owó, gbogbo ògùn tó mọ̀ jù láyé ògùn owó ni. Ògùn owó, ó sì ní owó débi tí èyàn lówó dé, ó ní ìyàláyà owó. Bó ṣe wá lówó tóun, bówó rẹ̀ ṣe pọ̀ tóun bẹ́ẹ̀ láhun rẹ̀ pọ̀ tó. Ó ní papọ̀ ní àtówó àtàhun méjèèjì lọ́lọ́njọ fún. Kò wá sígbà tẹ́ dọ́dọ̀ rẹ̀, ògùn owó ní ọmọ fi lè pé àfá tó ti rógùn owó tó fẹ́ ṣe ni, tó ṣe tán ni. Ẹ̀yin wá ní nǹkan mí tẹ́fẹ́ ń báyẹ̀ sàwàdà láyé jù ògùn owó lọ, ògùn owó, ògùn owó, ògùn owó. Kọ́lọ́wọ́ bá kó ṣàánú wa. Kọ́lọ́wọ́ bá lè kẹ́lá kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. So nítorí ẹ̀ ló fi jẹ́ sí pé ń kálukú wa, ẹ dákun, wàláhì ẹ má trust ń jálàbí kankan o. Ṣẹ́rí, ìjọ tí bá ti ń lé aláǹgbá, tí ń lé kọkọ, tí ń lé kíní, ń bọ̀ díẹ̀ díẹ̀ ni o. Tó bá yá aláǹgbá ò ní ká lẹ́nu mọ́ o. Tó bá yá èkúté ò ní ká lẹ́nu mọ́ o. Ìgbà tó bá yá èèyàn ni ó máa lo, wàláhì yóò padà mọ́. Torí pé ń bẹ́nu, mo sọ fún ìjọ kan ní ẹjọ́, tó bá yẹ pé àwọn àfá yìí, tó bá yẹ pé wọ́n bá bí wọn dá, ẹni ká gbé àkáǹtì wọn jáde, tá bá ní bá àwọn oògùn tí yóò fèèyàn sí ń bẹ̀, tá bá ní bá nù, ẹni ká gbé àkáǹtì yẹn jáde, ẹni ìwé oògùn, ìwé sí asrar, wọ́n tó máa ń pè Lárúbáwá, kitabul asrar, ìwé àṣírí, ẹni kó gbé jáde, tá bá ní bá oògùn tí yóò fèèyàn sí ń bẹ̀. Ẹgbà tí yẹn ní ìwé ẹ̀gùn tí yóò fèèyàn sí lọ́wọ́, ẹ rò pé kò nílò ni. Yóò lò, yóò lò ń jọ kan. So kọ́lọ̀ bá kó ṣàánú wa. Kọ́lọ̀ bá kó, kíyàn mú ọ̀bẹ gbóná, ọ̀bẹ gbóná, kó sì fi dú adìẹ. Ọ̀bẹ tí, ẹ dákun, bí yẹn bá mú ọ̀bẹ tó mú gan, mélòó lọ́rùn adìẹ? Ká máa sọ pé ọ̀bẹ tó ti, ọ̀bẹ gbóná, ẹ dákun, èyàn ní èyàn tó rí adìẹ, wọ́n fi gé dànù. Wa idha qataltum fa ahsinu al-qitla. Tánàbí dẹ̀ ní tẹ́ bá fẹ́ pa nǹkan, kódà bẹ́ bá dú nǹkan. Wa idha dhabahtum fa ahsinu dhibha. Ànábì ní tẹ́ bá dú nǹkan, ẹ dú dáadáa. Ànábì ní kódà ẹ pọ́n nǹkan tẹ́ fi dú nǹkan yẹn, ẹ pọ́n ọ̀bẹ yẹn kó mú dáadáa, kó mú dáadáa. Ànábì ní kẹ́ẹ̀dẹ̀ fi ń tẹ́ fẹ́ dú yẹn kẹ́ fi lára balẹ̀. Kíyàn wá mú ọ̀bẹ gbóná, àfá, ọ̀bẹ gbígbóná, kó sì fi dú adìẹ. Wọ́n fi ń dú ẹran, ọ̀bẹ gbóná, wọ́n fi ń dú ẹran. Síhìrù ni wallahi. Idán tó ní agbára tó bá fẹ́ bà tèèyàn jẹ́, tó bá fẹ́ sàsíyàn. Kò yí báyìí nísìn. So wọ́n máa ń lò dáadáa. Ọlọ́run bó ṣàánú wa. Ọlọ́run bá lè kẹ́lọ́ sọ wa kú ń bẹ̀. Tọ́lọ́run bá ní káyè gbà wá, àwọn ọ̀nà wo lèyàn lè gbà là kú ń bí síhìrù pẹ̀lú gbọ́lọ́run bá ó yẹ ká mẹ́nu bà. So yí báyìí nísìn yìí, so a nǹkan yìí wallahi, a nǹkan kan tó wáyé pé ó yẹ kí ọ̀rọ̀ nípa rẹ̀ kó máa lọ láwùjọ wa gan ni. Nítorí nǹkan tó fà ní wípé àwọn àfáà ni wọ́n ń ṣe, ìlọ́fà ló fi jẹ́ pé ó Kìí tà létí àwọn ẹ̀kẹ́ ní òdá táwọn àfáà ń ṣe kẹwàá ní òdá. Sẹ̀pá àwọn àfáà ní ṣe, àwọn yẹn ti gbà pààrẹ̀ ẹ̀sìn lọ́wà pé bẹ́yàn bá ti kéwó ó gbọ́dọ̀ ní nǹkan lọ́wọ́ ni. Ẹwà ẹ̀ṣẹ́ ẹwàlẹ̀ kíwó ẹwàlẹ̀ ní nǹkan lọ́wọ́, àfáà ẹ má tàn wá, ẹ̀dá ẹ̀fà wà náà nínú kìíní ìyẹ̀dàkùn ẹ̀fà sírí hàn wá, èmi ò ní nǹkan lọ́wọ́ sẹ́ ẹ̀kí rẹ mọ́ sàwádà mọ́ ẹ̀ṣẹ̀ wá ní nǹkan lọ́wọ́. Wàláì àwọn èèyàn obìnrin pé èèyàn máa ń kéwú kọ́ mọ́, because ogun láwọn èèyàn lọ ń kọ́ lé kéwú. Ebi lé kéwú kan ló gbókọ tó dáa, ó kọ tó dáa ló gbé sórí, ó kọ tó dáa jùlọ, ó kọ yẹn dáa gidi gan, kò só kọ lé kéwú tó dáa tó lẹ̀ torókọ tó dáa ni. Wàláì tó bá dẹ̀ ń ṣe tó bá ń ṣe ṣàhádà, haflatu tawzi'i ṣàhádà, yóò sì mọ́ sọ fáwọn ọmọ mùdírù lé kéwú sọ pé ẹ máa gúngúngún, ẹ máa múmúmú, ẹ máa wẹ̀wíwẹ̀, ẹ máa wẹ̀wẹ̀, ẹ máa gúngúngún, ẹ máa mú. A'udhu billah. Ilé kíúfà láì ṣe pé èèyàn lọ kọ́ ogun, láì ṣe pé èèyàn lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ̀jí. Ọlọ́run bó ṣàánú wa. Nínú àwọn nǹkan tí ó súnmọ́ ká mẹ́nubà insha Allah, òun náà ni ta'arifu sihr, kí ni definition idán, so that a lè gbàgbọ́ yìí tán pè ní idán, kí ni túmọ̀ idán. Nínú àwọn nǹkan tá tún mẹ́nubà, aqsamu sihri, kí ni àwọn ọ̀nà bí tí idán pín sí, ìrùnà idán mélòó la ní. Ẹlẹ́ẹ̀kẹta, hukmu halli sihri bí sihri, ilé náà ń pè ní annashratu, ká fi idán, ká fi tú idán. Ẹni tán ṣe dán sí, káwà mú lọ sọ́dọ̀ onídẹ́kàn ká ní kó bá wa bá dán ní jẹ́, kó fi dán mi ba idán yẹn jẹ́, kí ni ìdájọ́ ẹnu ṣẹ̀rá Islam? Wọ́n náà ń pè ní annashratu, hallu sihri bí sihri, ká fi idán, ká fi ba idán jẹ́. Inú àwọn nǹkan tó súnmọ́ ká tó ń gbìyànjú ká ṣàlàyé, òun náà ni kayfiyatu ibtali sihri, ọ̀nà wo la lè fi ba idán jẹ́ láàrin tán bá ṣe dán fún, láàrin tán bá ṣe dán sí. Inú nǹkan tó súnmọ́ ká gbéyẹ̀wò, dararu sihri ala al-fardi wal mujtama', aburú idán ṣíṣe lórí àwọn èèyàn kọ̀ọ̀kan àti lórí àwùjọ lápapọ̀. Nínú àwọn tó súnmọ́ ká gbéyẹ̀wò, ó ní tasallutu sahrati fi hadha zaman, al-asbab wal-ilaj, bí àwọn onídán bá ṣe di ọba, bá ṣe jẹ gàba láwùjọ yìí tán jẹ gàba láwọn èèyàn lórí, agbèyẹ̀wò al-asbab, kí ni sábàbí tó fà á táwọn onídán fi jẹ gàba láwọn èèyàn lórí, wal-ilaj, kí ni ìwòsàn tí nǹkan yìí tá fi kápa àwọn onídán tí wọ́n fi ní jẹ gàba lé wa lórí mọ́. Inú nǹkan tó súnmọ́ ká gbéyẹ̀wò, torí pé nínú ìsọ́fù lọ́wà, òun náà ni juhudul mamlakati al-arabiyyati as-saudiya fi muharabati sihri, ìgbìyànjú ńláńlá tí ìjọba Saudi Arabia ń ṣe láti gbé ogun ti idán. Àwọn ọmọ Ìlọrin kan bẹ̀tẹ̀ ti pa ní Saudi nítorí idán. Ẹgbọ́ àbẹ́gbọ́ ẹ̀ current ee wallahi wallahi, àwọn ọmọ Ìlọrin kan bẹ wọ́n ẹ̀ṣẹ̀ pa wọ́n o, tí wọ́n pa ní Saudi nítorí idán. Kódà inú àwọn àgbààgbà fà lọrin, ẹni tó dàgbà jù lọ tá máa ń rò pé àgbà, wọ́n bá wọn bẹ̀bẹ̀ lásìkò ní wọ́n fi wọ́n lẹ̀, ìjọba Saudi ò fi wọ́n lẹ̀, wọ́n pa wọ́n dànù. Ìjọba Saudi ò rányàn kan ṣẹ́, wọ́n pa ó dànù. Wàláì, ìntàbí ń ṣe yẹn gẹ̀ nílọrin òun, wàláì lazim, in tó mẹ́mí yẹn lọ Saudi Arabia ni. Ẹnìkan wà bọ́ tàyọ́ ma fi jẹ yẹn gẹ̀ báwọn afá ṣe máa ń yẹn gẹ̀ ńlẹ̀ yìí sí ẹmà yà sálábà rẹ̀, sálábà rẹ̀, wàláì. Àwọn ìyá àti bàbá wọn lọ máa bẹ̀ pé àfá ìdákùn tó lọ, ọmọ yín náà ni, ẹ̀dákùn ẹ̀dákùn tó lọ lọ́run, ẹjọ́ ẹsá jáfí rẹ̀ fún wa, ọmọ yín náà ni. À ẹ̀yin lè ń fún wọn láyọ̀yọ̀, wàláì, ẹ̀yin tẹ́ ń bẹ̀ wọn, tẹ́ ń bẹ̀rù wọn lè ń fún wọn láyọ̀yọ̀, kò sí nǹkan kan tí ó ṣe bí idhnillahi ta'ala. Kò rí bá ní sí. Nínú àwọn nǹkan tó súnmọ́ ká gbìyànjú, iyèmí fò ní bóyá wọn gan lámú alẹ́kejì, ó ní pé hali sihri àkíkọ̀ amla, ǹjẹ́ idán ṣé ó mọ́ ń lápá ń tòótọ́ àbí òkè ń lápá? Ṣé idán bẹ́ ń tòótọ́ àbí òṣìdán? Torí pé mazhabu méjì lárí lórí ọ̀rọ̀ dẹ́yìn, mazhabu ahli sunnati wal jama'a wa mazhabu mu'tazila. Ojú ọ̀nà ahli sunnati wal jama'a nípa ìnígbàgbọ́ sí lílápa idán, sí ṣiṣẹ́ idán, àti mazhabu àwọn Mu'tazila nípa ìnígbàgbọ́ sí bíbẹ àti níní àkíkọ̀ idán. Insha Allah ó súnmọ́ kí a mẹ́nubà eléyìí báyìí. Ibadallah, àsìkò ti lọ gan. Wallahi Ọlọ́run dẹ̀ mọ̀ wípé a Mo busy gan púpọ̀ púpọ̀ gidi gan, ṣùgbọ́n a ní ìjẹ́ àpọ́nlé fún àwọn ọmọ ìyá so tí wọ́n pè, so wípé àwọn ọmọ ìyá ń gbẹ̀ngbẹ̀ láti pé kákan jàǹfààní ara wa níbí báyìí, wallahi ló jẹ́ kí n wá wà ílá. So àsìkò fún gan, àsìkò fún gan, kò yí bá ní sí sobet alẹ́ ìtọ́lọ̀mọba àlékẹ́lá bá fún wa nígbà láyìí níwọ̀n bá dédé àsìkò tó kù náà tọ́lọ̀mọ̀ ní ká rí sọ, Alhamdulillah. So àkọlọ̀mọba àlékẹ́lá kó jẹ́ kó ṣàǹfààní fún ẹnìkọ̀ọ̀kan wa, kò yí bá ní sí yìí. So kódà ọwọ́ mọ̀kọ́dímà ilé ta ṣe gan, ọ̀rọ̀ tẹ̀síwájú lásán gan yóò ti jẹ́ kí a mọ̀ bí idán bó ṣe ní aburú tó láwùjọ fẹ́nikẹ́ni tọ́lọ̀mọba àlékẹ́lá bá ní kó ní àgbọ́yé tó lálàáfíà, kò yí bá ní sí yìí, torí pé wallahi alazim idán ó ní aburú tó pọ̀ lórí àwọn èèyàn àti lórí àwùjọ. Kọ́nà bá kó ṣàánú wa. Idán bẹ tó mọ́ fi ń pààyàn tọ́lọ̀ bá lè bá fàṣẹ sí. Idán bẹ tó mọ́ fi ń káàrẹ báyàn tọ́lọ̀ bá lè bá fi àṣẹ sí. Idán bẹ tó mọ́ fi ń ya ọkọ àti ìyàwó, eléyìí náà ń pè ní fìrákù. Fìrákù kí sọkọ àti ìyàwó nìkan, àtolólùfẹ́ méjì bí ọ̀rẹ́ méjì, wọ́n sì dá wàhálà láàrin wọn pẹ̀lú dán. Ẹ́ kò yé báyìí, ó wà nínú àwọn ọ̀nà táwọn èèyàn ń gbà ṣe dán. Àwọn èèyàn níbi tí wọ́n burú dé, wọ́n mú asẹ́rin, odidi asẹ́rin yẹn, wọ́n wá mú atari, wọ́n wá wá irin, wọ́n mú ákí atari yìí bọ́, wọ́n mú ákí atari bọ́ láàyè nípa asẹ́rin lẹ́nu, wọ́n máa fi irin tí máa, wọ́n sì fúlù gbogbo asẹ́rin pẹ̀lú atari. Wàláì, gbogbo onú kún asẹ́rin báyìí wọ́n gbà pẹ̀lú atari, wọ́n rí mọ́ tí ó wọlé, wọ́n sì lọ jò bẹ́ẹ̀. Wọ́n mú odidi músù láàyè, wọ́n ti wá gbé agbada kaná tí ó ti gbóná, wàláì, tí ó ti gbóná gan, tí ó ti pa, kò sómi bẹ́ẹ̀, kò sí kankan bẹ́ẹ̀, ẹwọ ojú ti gbóná, ó ti pa, wọ́n kàn sí ni wọ́n sì ju músù yẹn, wọ́n sì dé, yóò sì dé rú bẹ́ẹ̀, wọ́n jò, wọ́n ń sẹyẹ ilé bẹ́ẹ̀, wọ́n ń ṣe músù bẹ́ẹ̀, wọ́n ń sàdíẹ bẹ́ẹ̀, ẹ́ wọ́n ń sagilítí bẹ́ẹ̀, ọ̀gá wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bó ṣàánú wa. Sí ẹ̀mẹ́ pé èèyàn tí bá ń ṣerú nǹkan àwọn ẹ̀dàkùn tó ní sírú ẹniyàn sẹ́rùkó ní human feeling ṣá, sẹ́rùkó ní human feeling? Àwọn èèyàn ń fi ẹ̀jẹ̀ èèyàn, wàláhì wàláhì àwọn àfáà ni mo sọ, wàláhì àwọn àfáà ni sẹ́rí ẹgbàgbé tàwọn babaláwo, sẹ́ pé babaláwo níṣẹ́ míì tí wọ́n ń ṣe jùrú nǹkan báwọn lọ, àbí? Èmi mọ́ sọ wọ́n yẹn pé àwọn àfáà, ó yẹ kí àwọn babaláwo lọ sí kóòtù tó pà àwọn àfáà àti àìjákì sẹ́ mọ́ wọn lọ́wọ́. Àwọn wàláì, àwọn àfáà àti wọ́n ti àìjákì sẹ́ mọ́ babaláwo lọ́wọ́. Àwọn àfáà wá tó ní àbòsí wọn láburú, wọ́n tó wá pẹ̀pẹ̀ kó lọ́dọ̀ àwọn babaláwo, ẹ sì àìjákì sẹ́ mọ́ wọn, ẹ sì kókùtà bá tí wọn, ẹ sì pa àwọn èèyàn sọ́dọ̀ yín. Irú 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 wàhálà wo leléyìí? Wàláì, wọ́n wá síjọ àwọn èèyàn kó lọ́dọ̀ babaláwo, dédé dáwọn babaláwo ń ṣe, wọ́n sì àìjákì wọ́n sì ń ṣe fáwọn èèyàn. Wàláì, àwọn kìníkan onírọ́gì tíra, ẹ máa ń gbọ́, èsẹ rọ́gì ló máa ń pè o, oní kápẹ́ẹ̀tì tíra, kéṣe kápẹ́ẹ̀tì ẹ ti máa tí máa ń pè lórí rédíò, ẹ̀hẹ́, ẹ ti máa tí máa ń pè o, ṣàpérú wọn bẹ, àwọn olómi ń gbóná àtolómi tútù, kò yí báyìí nísìn. Ibi kan bẹ ní ṣàárẹ̀, àwọn brothers kan wọ́n ralẹ̀ sí sáìdì bẹ̀yẹn, wọ́n wá mú mi lọ bẹ̀ pé kí n lọ wo ibi tí wọ́n ralẹ̀ sí tán fẹ́ kọ́ mọ́sálásí Júmà. Wàláì, mo dẹ̀ rí sáìbọ̀dù kan, ẹ̀rù pé ìrírí láyé mi ni, kí ni mo tẹ̀lú pó para ẹ̀nà, wàláì, ọ́sà dákọ̀ ẹ̀ síbẹ̀ alálìjànú, kí yẹn tó pèrè alájẹ̀nú sẹ́rí, ọwá ya àjẹ̀nú síbẹ̀ tó tọ́ òun níwò méjì báyìí, wàláì, èyí rẹ̀ rí bí eyín màálù báyìí, ọ́sà tẹ́mọ̀ pé àà ó yẹ kí ìjọba wa mú eléyìí. Wàláì, ó wá lọ ń gbénu gbó, wọ́n sì láwọn ọmọ kéèkéé tí ò bá tí àwọn ọmọ tí ò bá sì tó 20 years bí age 18 17 tí ma ń fẹ́nu, ìyàwó sì ti pọ̀ nílé rẹ̀. Bàbá kìíní kan alálìjànú ló pera rẹ̀, bàbá kìíní náà, bàbá kìíní kan alálìjànú, ó wá ya àlìjànú sí rẹ̀ tóhun dúdú tó àfá. Wàláì, irú àwọn èèyàn tí wàláì, irú àwọn àfá àwùjọ wà nù abẹ́ẹ̀kọ́ ni, ẹ̀hẹ́n, sọ Ọlọ́run bó ṣàánú wa. So nítorí àsìkò tí bá ní kí máa rántí àwọn aláburú ilẹ̀ ọkọ̀ọ̀kan, kò yí bá nìsàn ọjọ́ lọ gan. So alákọ̀ọ́kọ́ in tán pè ní as-sihru nínú lugha, nínú èdè Lárúbáwá, torí pé tá bá sọ pé as-sihru as-sihru, ẹ̀rí pé èdè Lárúbáwá là ń sọ. So tá bá dẹ̀ sọ èdè Lárúbáwá, a ń láti tú ká mọ̀ kí Lárúbáwá gbà lérò pẹ̀lú sihru.
Láti gbàgbọ́ yé rẹ̀ nú èdè tiwa náà pé ẹ̀hẹ́n, a jẹ́ pé nǹkan tí Lárúbá ń pè ní síhìrù nú èdè tiwọn, nǹkan báyìí làwa ń pè nú èdè tiwa náà. Kò yí báyìí nísìnyí. Náà àmì tán pè ní síhìrù nínú lugha, òun náà ni wọ́n máa ń lò fún àwọn nǹkan tó pọ̀. Ìgbà wọ́n máa ń lò fún al-khidaa'. Al-khidaa', Lárúbáwá máa ń pè síhìrù ní al-khidaa', ẹ̀tàn, ẹ̀tàn, ká máa tẹ́ni jẹ. And síhìrù nínú sharia tó rí bẹ̀m̀bẹ̀, òun náà ń pè ní síhìrù takhyil. Síhìrù at-takhyil, idán kí a fi nǹkan hànyàn kọ ma rí bá mi tí nǹkan yóò sì rí bẹ́. Fún bí àpẹẹrẹ ńsìn, bí máìkì ṣe wà yìí, onídán ó lè sàhárọ̀ àwọn èèyàn tó sì máa rí ní carrot. Wallahi carrot lẹ́dẹ̀ máa rí. Carrot, máìkì ló dẹ̀ mú lọ́wọ́. Àmẹ́yìn ní rí ní máìkì ma, ó ti ṣe síhìrù takhyil, ó ti khayyala yín, ó ti lo ìṣújú. Ẹ̀ ní rí kíní ju carrot lọ. Ó lè fi kíní hàn yín bó ṣe wà yìí, ó lè fi hàn yín lágbàdo bó ṣe wà yìí. Kò dẹ̀ sí àgbàdo lẹ́mọ̀ rí, àgbàdo gẹ́gẹ́ lẹ́mọ̀ rí, kódà ó lè máa jẹ́ ìṣẹ́jú ní tẹ́mọ̀ rí pé ń jẹ́ àgbàdo. Wallahi kẹ́dẹ́ sàgbàdo. Kò yí báyìí nísìn. So ẹ rí pé ìtanijẹ ni àbí kìí sí ìtanijẹ? Kíyàn máa fi nǹkan kan hàn yàn tó sì jẹ́ pé in tí ń ṣẹlẹ̀ gan yàtọ̀ fún nǹkan tí Ọlọ́run bá ní kẹ́ pé yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Sẹ́gbà munafiqun nìyẹn. Khida'u tí wọ́n ṣe ni pé wọ́n fi ń han Ọlọ́run Ọba nínú èròǹgbà tí wọn àti àwọn mùmìnì nípa wọn jẹ́ mùmìnì ní tẹ̀tàn. Ọlọ́run Ọba ní wọ́n ń tan Ọlọ́run Ọba lójú ara wọn, wọ́n dẹ̀ ń tan mùmìnì. Wa ma yakhda'una illa anfusahum. Wa fil haqiqa ní pé wọ́n tẹ́ nǹkan àforí ara wọn. Sẹ́rí pé ẹ̀tàn mùnáfìkí ni pé ó ń fi ìmáni hàn wá gẹ́gẹ́ bí pé mùsùlùmí lòun, mùmìnì lòun, bẹ́ẹ̀ ni kèfèrí ni, yóò mọ̀ wá tàn wá jẹ. So ẹ̀rí pé idán náà, òun náà mú ẹ̀tàn dání àbí òun mẹ́tàn dání? Pàápàá jùlọ síhìrù takhyil. Ló fà ló pàwọn Lárúbáwá, in tó bá ti jẹ́ ẹ̀tàn, wọ́n máa ń pè ní síhìrù al-khidaa. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń pè as-sar'u. Àwọn Lárúbáwá máa ń pè as-sar'u, wọ́n máa ń pè ní síhìrù. Kí náà pè ní as-sar'u? Òun náà ni wárápá. Àìsàn tí máa ń ṣèyàn, tí máa ń gbèyàn ṣubú, tí yàn máa tí ò ní máa tí ń ṣe má, tí ó máa ṣubú, tí ó máa gbóra mọ́lẹ̀, òun náà ń pè ní sar'u. Eré tá ń pè bẹ́ẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí wárápá àbí, wọ́n máa ń pè ní síhìrù. Lárúbáwá máa ń pè ní síhìrù. Al-istimala, al-istimala, ká máa yí nǹkan padà. Lárúbáwá ń pè ní síhìrù. At-tamwih, ká máa tàyàn jẹ, ká máa dá nǹkan rú máyàn lójú, ká máa dá nǹkan rú, ká fi dáadáa hàyàn láìdá, ká fi àìdá hàyàn ní dáadáa. Àwọn Lárúbáwá ń pè ní síhìrù. Bákan náà, wa kullu ma latufa wa daqqa wa khafiya sababuhu fahuwa sihrun. Gbogbo tó bá wẹ́, tí ó wẹ́ gan, tó yẹ pé sábàbí rẹ̀, sábàbí nǹkan yẹn wẹ́, à lè fojú rí, nǹkan yẹn tí ń ṣẹlẹ̀, àmọ́ nǹkan tó wẹ́ tà lè fojú rí ni Lárúbá máa ń pè ní síhìrù. Kò yí báyìí nísìnyí. Ẹ́dẹ̀ rí wípé idán yóò ní lápa lára ẹni tá a ṣe dán sí, àmọ́ sábàbí tó tí nǹkan yẹn gbà dọ́dọ̀ ẹni yẹn, sábàbí tó wẹ́ tí a lè fojú rí ni, a sì pé nǹkan yẹn bá. Wọ́n dẹ̀ máa ṣe níṣẹ́jú wa báyìí, nǹkan yóò sì máa ṣẹlẹ̀ sí èèyàn tí wọ́n ń ṣe sí, a sì ní fojú rí ńgbà tí ń lọ bá. Sẹ́n pé nísìnyí tí yẹn bá gbá yẹn létí nísìn, sẹ́n pé ó sàbúrú fún wa bí? Ọwọ́ ló fi gbá, adẹ̀ rí bó ṣe fi gbá, àbí ẹ̀kọ́ ni? Kìí ṣe síhìrù nìyẹn. Kò yé bá nísìnyí. Tàbí mọ́tò bá gbáyàn tó kú nísìn, àbí nǹkan kan ló ṣẹlẹ̀ sí yàn, bóyá mẹ́kẹlẹ̀ yẹn mú ní, àbí nǹkan kan lè yẹn jẹ ní táàrẹ fi mú nísìn, sẹ́mí nǹkan tá fojú rí nìyẹn tó kaburú bá. Ṣùgbọ́n kẹ wá rí yẹn nísìn kó kú, mọ́tò gbá, nǹkan kan ò ṣe, wọ́n ṣe dán sí, lẹ́sẹ̀kẹsẹ̀ ó sì kú. Àwọn ẹdẹ́ kan bẹ tó ẹ́ pé táwọn òkú dẹ́yẹn bá fẹ́ ṣe, wàláhì ó láwọn dẹ́yẹn ó ṣe, adìẹ báyìí tó wà láyé báyìí, wọ́n jẹ́ sàdẹ́yẹn sí lẹ́sẹ̀kẹsẹ̀ adìẹ sì kú sí ju yìí báyìí. Tẹ́yìn lórí tí ó kú pátápátá. Abẹ́ràn tó máa fi hàn pé kò lè bá wọn pé idán ní àkíkọ̀, ẹ máa ń ṣẹlẹ̀, ó sì máa ń ní lápá lára tí yẹn bá ṣe dán sí. So irú nǹkan tí wọ́n ṣe sí àwọn ẹranko yìí, àbí tán ṣe sí èèyàn yìí tó mú ẹ̀mí rẹ̀ lọ, Tó dẹ̀ jẹ́ sí pé a fojú rí nígbà tí nǹkan yẹn lọ bá, síhìrù ni. Kò yí báyìí nísìnyí. So nínú lugha, nínú èdè Lárúbáwá, in tán pè ní síhìrù ni ẹ. Àmọ́ nínú sharia, nínú istilah, nínú a ìtumọ̀ tí àwọn olùmọ̀ nípa sharia kan fẹnu kò lé lórí, a ìtàn pè bẹ́ẹ̀, ilé tó wà awdah, tó clear jù nínú ìtumọ̀ síhìrù, òun náà ni aqdun wa ruqa, ká dé nǹkan, ká dí nǹkan, wa ruqa, àbí ká pọ̀fọ̀, wa kalamun yatakallamu bihi aw yaktubuhu as-sahiru, àbí ọ̀rọ̀ kan tí ó pìdẹ́ ń sọ lẹ́nu, wọ́n ní ń pògèdè, wọ́n ní ń pè àyájọ́. A máa ń gbọ́ àbí? Àwọn àfáà máa ń ṣe o, ẹ̀mà wallahi àwọn àfáà máa ń ṣe, wallahi wallahi àwọn àfáà máa ń ṣe. Kódà ẹ jẹ́ kí n ṣe kíníkà fún yín. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ òde òkú, òde táwọn àfáà máa ń lọ yẹn, hey, tẹ́ bá ń lọ báyìí ẹ̀rù kún wọ́n dira ogun ni, bígbà wípé ẹgbẹ̀jí fẹ́ lọ sójú ogun àbí sọ̀wọ́n ogun lọ́lá tí wọ́n ń palẹ̀ mọ́ léhun, ilé tí wọ́n dè má pa ń bẹ. Wàláhì, ẹni káwọn tó bá bí wọn dá, ẹni ká má bá gbádà wọn lóde, ẹni káwọn àfáà máa bọ́ agbádá wọn, ilé tán dè má pa ń bẹ, ilé ìtàn dè má dì ń bẹ, wàláhì ó ń dè ń bẹ tán dè ìfúnpá ń bẹ, kódà wọ́n dè bàǹtẹ́, kódà ilé ìtàn fi síbi fìlà ń bẹ, ẹ̀mà eléyìí tó sì kọ́kọ́ wí kan tó jáde ní ohun, wàláhì ń bẹ tó kọ́kọ́ wí dáadáa, nítorí pé ojú ogun ni wọ́n lọ. Àfá àwọn kan náà ń bẹ tó pé wọ́n jọ wá ránjú mọ́ra wọn, wọ́n máa ránjú mọ́ra wọn pé kí ló gbé wá, ẹ̀fà bọ́ọ̀ bá tó bó ṣe ń pera rẹ̀, wàláhì lọ́dọ̀ àwọn oníjálàbí ó fẹ́ sọ̀rọ̀ òsì ní rọ́rọ̀ sọ, ọkà máa lánú báyìí lásó sì máa pọ̀ jẹ. Ìmọ̀ ń ṣẹlẹ̀ àbí òkè ń ṣẹlẹ̀ láàrin àwọn olórin? Ìmọ̀ ń ṣẹlẹ̀ àbí òní ṣẹlẹ̀? Tí ó fẹ́ kọ́ ní báyìí ó sì máa pọ̀ jẹ, tàbí kọmọ wíwú kúwì. Wàláì ẹ̀yìn ọ̀gbọ́n kan ni wátó wátó, ẹmọ tó ti ṣẹlẹ̀ ní tàlọ́mọ tó ti ṣẹlẹ̀? Ah, ilé ńlá ló ti ṣẹlẹ̀ ńlọrin, ẹmọ́jì ń sọ, kò sì rí nǹkan kan wí. Àbánẹ́dé ó dẹ̀ ti lérí kó tó wá sóde pé àà kò sẹ́ni náà. Àbá wọ́n fi hàn jọ pé ibi tí tẹnìkan ti bẹ̀rẹ̀, ìtẹnìkan ti parí, bí tẹnìkan ti parí, tẹnìkan ti bẹ̀rẹ̀. Àbá wà tó ní wí, kò rí kankan wí, wà tó wà tó, ah, mo fẹ́ sùn, mo fẹ́ sùn, ah, ìwọ́n ṣe mí bí kí n sọ báyìí, ṣe mí bí kí n sọ báyìí. Nígbà tọwọ́ ọdẹ́ bá àwọn àbáwà gbóná, àbá wàláhì àwọn àbáwà gbóná. Kódà àwọn ológun gangan, wàláhì wọ́n tó lẹ́yìn àwọn àfáwà ní àwọn àfáà ní ìyẹ̀lá ìyá ogun, wàláhì lẹ́gbọ́n sọ fún yín, wọ́n ní ìyẹ̀lá ìyá ogun. Ah, àwọn àfáà gbóná, wọ́n gbówọ́ kò yẹ bá ní sí ṣẹ́rí lára ẹjẹ́ rán sáré, ó sáré wá sí làákàyè mi lára burú idán. Kíní kan ń ṣẹlẹ̀ nílọrin nísìn táwọn èèyàn fura mà láàrin oṣù kan sóṣù méjì mẹ́ta, ẹgbọ̀pọ̀ àwọn ọkọ̀ tó para wọn ládùúgbò káàkiri, kódà láwọn inú Ìlọrin àbẹ́ẹ̀kọ́ ni táwọn yóò mọ̀ sáré káàkiri pé àwọn ti pààyàn kan sí Gàmbàrí o, wọ́n ti pààyàn kan sí Òde Sàrùmí o, wọ́n ti pààyàn kan sí kìníkan o. Wàláì àbúrú sẹ́hìrù nìyẹn. Kò sí nǹkan táwọn ọmọ yẹn gbójúlé, idán ni, idán ni ó ń yíwọ́ mọ́ wọn lọ́wọ́ ni. Ẹ̀rìkí wọ́n ni wọ́n sá ọkọ̀ wọlé, wọ́n ṣe kìníkan gbàyẹn, wọ́n padà wá kòkúta fọ́ lórí. Idán ló jẹ́ kó lè bọ́ta. Tí ò bá sí dán lára rẹ̀, òun náà fẹ́ kú. Àmọ́ nǹkan kan bẹ lára rẹ̀ tó ti rò pé kò ní nǹkan kan òfin ní ràn àwọn agbára òfin ní káwọn àbí àwọn oníbá wọn ṣe jẹ̀mọ́ àwọn àfáà ni. Ìfẹ́ ká pè wọ́n lórúkọ àfáà ni, àwọn ìnígbòye ni àwọn àfáà, ẹ máa pè wọ́n láàfáà. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ olùmọ̀ tó jẹ́, èmi ò ní pè wọ́n láàfáà, ẹ jẹ́ mo lè mọ́ pè wọ́n láàfáà mi báyìí kí mọ́ pa wọ́n yẹn ní olùmọ̀. Ṣùgbọ́n tí bá sọ pé àfáà, ẹ jẹ́ mọ̀ pa àwọn tí mo ń wí nìyẹn, because àwọn èèyàn mú kọ mí mọ̀ wọ́n ju àfáà, àbí kí àwọn èèyàn mọ́ ń pè wọ́n jẹba àfáà ni. So wọ́n àwọn èèyàn gbóná gan. Àfáà kan nínú àwọn àfáà lẹ́yìn náà ni ọlásídẹ̀ntì sí wò, ẹgbọ́ àbẹ́ẹ̀gbọ́ Ìwó lọ lásídẹ̀ntì sí, ń lọ Èkó, ń lọ sí lecture, ń lọ bá èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, ń lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run lẹ́kọ̀ọ́, ó wá múra èṣù.
Ìfẹ́ lọ fi sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin ti gbọ́ rí kíyàn múra Èṣù láti lọ fi sọ̀rọ̀ Ọlọ́run. Ó wá lásídẹ́ntì sí Ìwó, ó wá kú. Gbogbo tó fi ṣe tó ṣe yìí kọmọ̀ lásídẹ́ntì kágbára mọ́ka náà ní kọmọ̀ kú ni ó sì lásídẹ́ntì sí Ìwó. Àbí ẹ̀mẹ́ ni ẹ̀yọ́ gbajúmọ̀ gẹ́fà, ẹnu rẹ̀ dùn gan, ẹni tó mọ kéwú dáadáa ní àrí àfáà lè kéwú ńláńlá tí mo sọ lẹ́ẹ̀kan, ilé kéwú kan tí mo lókọ rẹ̀ dáhùn. Àfáà lè kéwú nìní ilé kéwú àrí gbọdọ̀ wí tó kọ rẹ̀ dáa gan. Àwọn zumura ti wó, àwọn ọmọlẹ́yìn bàbá bá kí àwọn òsì ń ṣe dán inú àwọn zumura ti wó wọn kì í ṣe dán. Wọn Ọlọ́run ní kí bàbá bá kí rí ìhùn sí lára wọn. Wọ́n sọ fún wọn pé àwọn kèfèrí wọ́n sọ, àwọn Christian wọ́n sọ fún wọn pé ẹ̀yìn àfá èyàn yìí kan mọ̀ ti lásídẹ́ntì ọmọ ti kú mẹ́hùn. Ìgbà yẹn ni wọ́n ń gba ọ̀nà wó lọ sékòó, yàtọ̀ sí ìsìntà ń gbọ́nà yọ́ o. Gbà táwọn wọn táwọn sáré lọ rẹ̀ dìgbàdìgbà, àfá ó ń dè ń bẹ lápá ẹni táwọn wí, kódà wọ́n bá bàǹtẹ́ nídìí rẹ̀. Àwọn tọ̀hún sásẹ́yìn pé ah, eléyìí ó sòkú wa, ah, eléyìí ó sòkú wa o. Aláì, wọ́n bá oúnjẹ ní apá rẹ̀, wọ́n bá bàǹtẹ́ ní ìdí rẹ̀. Ìlọrin ẹnìkan bẹ gbajúmọ̀ ọlọ́mà ìsáàbù wò dáadáa, ẹ ti gbọ́ yóò ti kú o. Àbí? Stroke ló pa. Onídẹ́ni. Àbá àwọn èèyàn ọmọ kan bẹ olórin ni, olórin Islam. Òun ló hàn jù náà olórin Islam ńlẹ̀ yìí. Ẹ ti mọ̀, ọkọ̀ fi bàndìrì bẹ̀rẹ̀ báyìí, ó torí pé ní kọ́ mọ́ lu bàndìrì mọ́, gbogbo yín tẹ́ bá ti rẹ́ ti kọ́rẹ́ntì ẹ ti mọ̀ báyìí. Ọba àfá ìgbà kọ́ntráti náà fà táwọn wí, wọ́n sì gbé jíìpù fún ó sì jẹ mọ́lẹ̀. Àfá yìí kò sí onísàábì rẹ̀ ńlọrin. Àbí? Stroke ló padà pa, stroke ló padà pádánù. Onídán tààrà ni ọmọ sábì gan. Ẹ́ ó lè wó lórí òfurufú àbí? Káì, Ọlọ́run bó ṣàánú wa. Àwọn fàárí Ìlọrin nù, àwọn tá Ìlọrin tàbí ń gèèyàn ńlá, àwọn tó masábì dáadáa. Àwọn àfáà kan, àwọn ọ̀dọ́ àfáà náà ni, àwọn ọ̀dọ́ bíi tiwa yìí náà ni, wọ́n ti ń gun mọ́tò ńláńlá o láwọn tí mo sọ ìládùúgbò, àwọn tí ń gun mọ́tò ńláńlá. Àwọn mẹ́ta wọ́n wá kọjá lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù mi. Wọ́n mọ̀gbà tí wọ́n sọ sókè. Mo rò pé gbà táwọn nǹkan sọ sókè tẹ́gan tó bá kọjá yìí ṣọ́ọ̀bù wọ́n mọ̀ sọ fún wọn pé ah, òṣèwà wí kínú sókè. Wọ́n ròyìn ara wọn, wọ́n ròyìn àfáà kan ní ah, ọmọ sábì gan, ah, wàláhì, ah, ó gbóná bí sábì. Wọ́n sọ bí gbà pé kẹ́sọ̀ pé èèyàn máa rúdù gan, wígbà pé èèyàn mọ ìmọ̀ ṣẹ̀ríà gan. Bọ́yẹ́ ń sọ ní ah, wàláhì, ó gùdù ń sábì gan o. Bí pé mọ́dà kan tí èèyàn máa ń kọ́ lé kéwú torí èèyàn máa ń pẹ́ sí. Wàláhì. Ah! Èmo ti wá wò pé ẹ̀rí gbogbo àwọn ọmọ yìí wọ́n ń lo mọ́tò. Wàláhì wọ́n sì níṣẹ́ kà tí wọ́n ṣe, mọ́ fọ́lọ́bà bọ́ra, wọ́n níṣẹ́ kàkà tí wọ́n ṣe, wọ́n sì ń lo mọ́tò ńláńlá. Eléyìí tí ń lo Corolla ń lò nú wọn, eléyìí tí ń lo Camry ń lò nú wọn. Kò yé báyìí nísìn, wàláhì mọ́ fọ́lọ́bà bọ́ra, wọn níṣẹ́ kàkà tí mo ṣe. Tọ́rọ àwọn tí ń lè máa rí lójúmọ́ ni mo sọ fún yín, ibo náà ti rí Corolla, ibo náà ti rí Camry? Naam, ìdán tó ní agbára. Àìmọye ìgbà ni wọ́n gbé kòkò dúdú, wọ́n gbé kòkò oríṣi, wọ́n gbé kọjá wájú ṣọ́ọ̀bù mi. Wàláhì tí wọ́n lọ rà lọ́jà tuntun. Àfá, wọ́n wá gbé kọjá gbogbo àrùn bùngbà mi bá kẹ́kẹ́ àhá. Wọ́n lábí ìyàwó rẹ̀ ń ta ráìsì ni. Bẹ́yẹn bá sì fírú kòkó ń ṣe ráìsì ga òyìn ní rà. Wàláhì tó ráwọn kòkò dúdú kan báyìí, bẹ́yẹn mọ́ sí mọ̀ pé kòkò ògùn lélé, wọ́n máa fi jó ògùn ni. Bẹ́yẹn bá fírú ẹ̀ ṣe ráìsì fún yẹn ní jẹ́. Ẹ́ torí wọ́n fírú kòkò bá ń ṣe ráìsì. Kọ máa sọ pé ìyàwó rẹ̀ ń ta ráìsì, á sì mọ̀ ìyàwó rẹ̀ kò ta ráìsì. So, akdun, in tí wọ́n máa ń dè ní, ẹ rí pé idán, in tó sì fi ṣe dán tó tọ́, wọ́n dè àbẹ́ẹ̀kọ́ ni, wọ́n wé lówù dúdú àtòwú funfun. Ẹ wá gbé kọ́, kò yí bá ní sí, Àbíkẹ́ ibi sọ́run mọ́tò. Ìgbà míì wọ́n máa fi kóǹbù, ìlà ọrùn kọtín kóǹbù táwọn obìnrin máa fi ń la ọrùn wọ́n máa fi sí ẹ̀yìí rí. Ẹ́ ìgbà míì wọ́n di gbogbo ẹ̀bá yọ́ máa ro sòsòsò lẹ́yìn ọ̀nà lẹ́kùn, yọ́ máa rin sẹ̀kẹ̀ kò gbọ́dọ̀ máa rìn. Ọlọ́run bó ṣàánú wa. Olókù ìṣẹ́jú 10. Náà wà eléyìí báyìí inú ọ̀ràn dẹnu ṣẹ̀ríà ni gbogbo ákàdù, gbogbo tá bá ti dè, tá dè. Kódà ó tó máa ń ní dídè ńgbà míì pé ó dè níye ìgbà báyìí. Ẹ̀ tí ọ̀nà sábà ń sè, tó bá wá dé kókó alákọ̀ọ́kọ́ ó wí nǹkan báyìí. Tó bá ta kókó ẹlẹ́ẹ̀kejì ó wí nǹkan báyìí. Tó bá ta kókó ẹlẹ́ẹ̀kẹta ó wí nǹkan báyìí. Ó wá ta kókó yẹn jẹ́ méje.
Ìgbà míì wọ́n lè sọpọ̀ ta kókó yẹn ó jẹ́ 21. Ẹ̀ tí ọ̀nà sábà yìí sí. So tó bá tí wá ń ta kókó kan, ọmọ wí tó yẹ kó wí yẹn, ó wí ọta, ó tún mú kókó kejì, ó tún wí tó yẹ kó wí yẹn, ó tún ta. Kò yí báyìí sí. Ìgbà míì wọ́n tún tutọ́ sí pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ó dé. Ìgbà míì ákùdù, ńgbà míì wọ́n máa ṣe pẹ̀lú kọ́kọ́rọ́, pẹ̀lú kọ́kọ́rọ́. Wọ́n wí nǹkan tó yẹ kán wí yẹn tán, wọ́n wá dé kọ́kọ́rọ́ yẹn pa, wọ́n ti pa, wọ́n sì lọ sọ sínú odò níbi tó yẹ pé ẹ̀dá kan ò ní lè mú. Wọ́n ní kó rìn jìnnà ní odò pátápátá, kó wá lọ jù síbẹ̀. Èyí wọ́n máa fi ń ba tèèyàn jẹ́ ni, wọ́n fi ń ba tèèyàn jẹ́ ni. Gbogbo ìran síhìrù pátápátá ó jẹ́ eléyìí téèyàn fi ń ṣàǹfààní fáwọn èèyàn ní o, àbójẹ́ téèyàn fi ń kó nira báwọn èèyàn ní, wallahi kúfùrù ni. Kò yé báyìí nísìn, because àwọn ẹ̀dẹ́ kan bẹ̀ tó pé wọ́n fi ń ṣàǹfààní fáwọn èèyàn ni, àbí ìdán náà ni, àmọ́ wọ́n fi ń ṣàǹfààní fáwọn èèyàn ni, wallahi kúfùrù ni. Bí ògùn owó, kò yé báyìí nísìn, bí awọ́rò, bí ilẹ̀ ẹ̀ṣẹ̀ wọn mọ̀mọ́gàn ẹ́, so bí mọ́darí kan, ẹ̀yọ́nú ayé, ẹ̀bẹ̀ àwọn àgbà, ogunfẹ́, yọ́nú tipátipá, àríkí àríyọ̀, wàláì. So kọ́lọ̀ bá kó ṣàánú wa. Gbogbo eléyìí báyìí ìdán ni. Àwọn ọ̀fọ̀ táwọn èèyàn máa ń pa, àbí gbogbo táwọn èèyàn máa ń kọ ẹ̀rí. Mọ́ sọ kìí kẹ́lẹ̀ kan, mọ́ láwọn èèyàn máa ń fi ẹ̀jẹ̀ èèyàn wọ́n máa fi hàn tú. Sẹ́mà pá máa fẹ́ jẹ èèyàn hàn tú? Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ẹ̀jẹ̀ adìẹ, ẹ̀jẹ̀ adìẹ wọ́n máa fi hàn tú. Ẹ hàn Qur'an pẹ̀lú ẹ̀jẹ̀ adìẹ. Tẹ́ bá fẹ́ hàn, ẹ hàn Suratu Yasin látẹ̀yìn. Wallahi, ẹ mọ́ sí máa hàn Suratu Yasin látẹ̀yìn ni. Hai, wallahi, wallahi, ó burú gan. Àwọn èèyàn ṣe kèfèrí, wallahi, àwọn èèyàn ṣe kèfèrí. Kálímà tó gbẹ̀yìn nínú Suratu Yasin, kálímà kìí ṣe áyà o, kálímà kálímà wọ́n máa hàn o, wọ́n máa hàn ẹ̀kẹ́ yàtọ̀ ní áyà, áyà lódìdí, áyà yẹn yóò kọ àwọn kálímà tó pọ̀ sínú, àbí kálímà kan, kò yí báyìí nísìnyí, wọ́n wà mú kálímà tó gbẹ̀yìn láti inú Suratu Yasin àti bẹ̀nú tí wọ́n máa hàn bọ̀, wọ́n wà tọ́nù Yasin upside down pátápátá. Ó ní bá ṣe máa ń ṣe, ó sì ní dámà lò fún ṣùkọ́lọ̀ bá kó ṣàánú wa. Eléyìí báyìí, ẹ jẹ́ ká rọra fún wa ní áyà kan torí àsìkò mi ti lọ gan lórí ọ̀rọ̀ pé ìdán kúfùrù ni. And áyà yẹn gẹ́gẹ́ ní pìlẹ̀ dán. Áyà yẹn wà nínú Suratul Baqara. Áyà yìí bóyá verse 170 nínú Suratul Baqara tí n bá gbàgbé. Ọlọ́run bá ní wattaba'u ma tatlu shayatinu ala mulki Sulaiman wa ma kafara Sulaimanu walakinna ash-shayatina kafaru yu'allimuna an-nasa as-sihra wa ma unzila ala al-malakayni bi Babila Haruta wa Marut wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur fayata'allamuna minhuma ma yufarriquna bihi bayna al-mar'i wa zawjihi wa ma hum bidarrina bihi min ahadin illa bi'idhnillah ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. Nínú Suratul Baqara 102 ni, Alhamdulillah, ṣe gan 102. Ọlọ́run bá ní kẹ́lá ń ṣàlàyé fún wa nípa síhìrù nínú áyà yìí. Ọlọ́run bá ní wattaba'u, Ọlọ́run ní àwọn Yahudi wọ́n tẹ̀lé ma tatlu shayatinu ala mulki Sulaiman, nǹkan tí àwọn shayatinu ń tẹ̀lé. Tafsiru méjì ló wà nínú kalima yẹn, nínú áyà yẹn, níbi jumla yẹn. Ma tatlu shayatinu ala mulki Sulaiman, àwọn Yahudi gbani wọ́n tẹ̀lé nǹkan tí àwọn shayatin, àwọn èṣù nínú àwọn aljannu àtàwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé lórí ọlá ànábì Suleiman. Tafsiru kan yẹ. Tafsiru ẹlẹ́kejì ni ma tatlu shayatin ala mulki Suleiman, irọ́ tí àwọn shayatin ń pa, tí wọ́n ń kà fún àwọn Yahudi nípa ọlá ànábì Suleiman, ó ní wọ́n tẹ̀lé. Torí pé tìláwà nínú Lárúbáwá ó máa ń mí ní títẹ̀lé, ó sì máa ń mí ní qira'a kíkà. Ọlọ́run bá ní nǹkan tí àwọn Yahudi ń tẹ̀lé nìyẹn.
Ala mulki Suleiman. Àwọn ṣayatinu yìí wọ́n parọ́ mọ́ ọlá Nabi Suleiman pé ẹ mọ́ tí Ànábì Suleiman fi lọ́lá tọ́pọ̀ tó bá nínú. Wọ́n lè yẹn kọ̀ntrol alìjànú ṣe ojú lásán lẹ́yìn pé wọ́n lè yẹn gbóhùn àwọn ẹyẹ, ó ń gbóhùn àwọn kòkòrò, ó ń gbóhùn àwọn dáábà yòókù náà. Ojú lásán lẹ́yìn pé ní kìí sojú lásán, nǹkan kala Nabi Suleiman ń gbára lé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí máa parọ́ fún àwọn èèyàn nípa ọlá Nabi Suleiman. Àdísù kan bẹ̀rẹ̀ yẹ́ pé òun ni sábàbù nuzuli hadhihi al-aya, òun ló fà tí àyè fi sọ̀kalẹ̀. Hadithu ya Imam Hakim gbà wá nínú Mustadrak wọn. Kò yí bá ní sí, àmásìkò mi ti lọ gan, mú lè má láǹfààní àti sọ sábàbù nuzuli àyà yẹ tó pé àyà yìí gan ọ̀rọ̀ tó wà lábẹ́ rẹ̀ pọ̀ gan. A ṣe rí àwọn àlìjẹ̀nú wọ́n wá bá àti ṣètọ́n wọ́n wá bá àwọn èèyàn lẹ́yìn tánàbí Suleiman lọ tán pé ṣe rí ànábì Suleiman tẹ́ ń wò yẹn, ọlá rẹ̀ tó pọ̀ bó ṣe pọ̀ tó ní gbogbo ìjọba tí ń lò tí fi ń lò lórí àwọn àjẹ̀nú tí ń lò lórí gbogbo wọn lásán kọ́ ni. Nǹkan kan bẹ àṣírí ànábì Suleiman ní fi hàn yí báyìí, òun ni wípé ṣẹ́rá ànábì Suleiman tẹ bá ibi àga ọlá rẹ̀ tí máa ń jókòó sí sẹ́ńpọ̀ bá ní ànábì tó ní ibi àga tí máa ń jókòó yẹn, ẹ gbé àga yẹn, ẹ wú ìsàlẹ̀ àga yẹn, ẹ bá wí kan bẹ́ ìwé àṣírí nìyẹn tánàbí Suleiman fi ń sagbára ìgbà tó fẹ́ kú lórí mọ́bẹ̀. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé lásìkò ànábì Suleiman àwọn Sahara, àwọn òpìdán pọ̀ gan, alayhi salatu wassalam. Wọ́n wá lọ mọ́, àwọn àlìjẹ̀nú mọ́ lọ mọ́ ń gbọ́rọ̀. Tó bá ti gbọ́rọ̀ kan, wọ́n fi rọ́bí 10, wọ́n fi rọ́bí 100 kan. Wọ́n wá ń pè àpèkọ rẹ̀ fún àwọn èèyàn wọn. Àwọn èèyàn wá ń kọ́lẹ̀, bí àkáǹtì ṣe bẹ̀rẹ̀ ní ẹ̀, wọ́n kọ́lẹ̀, wọ́n kọ́lẹ̀, wọ́n kọ́lẹ̀. Ìgbà tó dé àsìkò Ànábì Suleiman, Ànábì Suleiman wá gba gbogbo nǹkan yẹn lọ́wọ́ àwọn Yahudi lásìkò yẹn, ó gba gbogbo ìwé yẹn. Ànábì Suleiman wá kó sínú àpótí kan, ó wá gbẹ́lẹ̀ níbi àyè ibi tí ṣètọ́nù júwe fáwọn èèyàn, ó wá rí mọ́bẹ̀ nítorí kan bá láǹfààní àti débẹ̀. Nítorí pé àwọn ṣàyàtí nìkan ò lè súnmọ́ bí ayé aga Ànábì Suleiman yẹn. Ìgbà tí ṣètọ́nù wá rí pé Ànábì Suleiman kú tán, tí gbogbo àwọn èèyàn tán mọ ìtàn bí nǹkan yẹn ti ṣẹlẹ̀ lásìkò Ànábì Suleiman, bó ṣe gba nǹkan yẹn tó rí pé gbogbo wọn ti kú tán, tọ́jọ́ ti pẹ́, ó wá bá àwọn èèyàn yòókù pé à nǹkan báyìí, nǹkan báyìí ni, à ẹ lọ gbẹ́lẹ̀, tí ẹ bá gbẹ́lẹ̀ ẹ rí àpótí kan níbi tí mo júwe fún yẹn, àwọn ìwé tó wà ń bẹ̀ lágbára Ànábì Suleiman. Ìgbà tán dẹ̀ gbẹ́lẹ̀ tó tọ́, ó ní tẹ bá ti fẹ́ gbẹ́dé, èmi ò ní súnmọ́ o, ẹ̀ àmọ́ tẹ bá gbẹ́, tẹ́ bá bá ń bẹ̀, ẹ pa mí, àmọ́ èmi ò ní súnmọ́. Wọ́n wá gbẹ́, wọ́n sì bá ń bẹ̀ tó tọ́. Ìgbà tán bá ń bẹ̀ rárá, ọwọ́ Ọlọ́run ti ṣeun, àṣírí Ànábì Suleiman ọwọ́ ti tẹ̀ ẹ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí máa fọ́n káàkiri pé agbára náà yẹ títí dòní, títí dòní sẹ́ǹkọ́ àwọn èèyàn ní pọ̀pá Ànábì Suleiman lọ́wọ́, ẹ máa bẹ́ẹ̀ ma. Wallahi, àwọn èèyàn ní àṣírí Ànábì Suleiman lọ́wọ́, àṣírí èṣù ló ní lọ́wọ́ yẹn tó pé l'Ànábì Suleiman, àṣírí èṣù ló ní lọ́wọ́ yẹn. Kódà àwọn àfá èèyàn máa ń ṣe khidma kó tó gbà, ọwọ́ pọ̀dọ̀ àwọn èèyàn tó ní lọ́wọ́, ó roko ẹ̀mí ìrọ́fẹ́ ẹbọ àfá ó ṣe wallahi. Àwọn èèyàn lọ ń gba idán láti ilẹ̀ ní Senegal, wọ́n lọ sí Senegal lọ ń gba idán. Ẹ̀rọ àwọn tán lọ sí khidma Senegal, kí lẹ́rọ tán lọ ń gbà náà? Idán. Wọ́n ń gba idán tààrà. Àfá, mo mọ ẹni tó mọ Ibrahim Niasse dáadáa. Ẹni tó mọ Ibrahim Niasse pẹ̀ ẹ̀tí ọ̀nà sábà yìí sí Ibrahim Niasse. Mo mọ ẹni tó mọ̀ tó yẹ́ pé ẹni yẹn sọ, bàbá kan àgbàlagbà ló sọ fún mi, òun mọ ẹni tó mọ tó jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú Ibrahim Niasse dáadáa. Ìgbà tí Ibrahim Niasse padà di séwù tán pè séwù yẹn, ó lẹ́ni yẹn sọ fáwọn pé ah, iṣẹ́ ọmọ yìí idán rẹ̀ tó sá sí padà jẹ́ náà. Torí Ibrahim Niasse onídán tààrà ni. Ẹ̀rí àwọn èèyàn ṣe ń bọ́ yẹn, ah, idán ni. Pẹ̀lú pé dẹ́ làwọn Súfí máa ń pè ní wòlíì, iná ń pè ní karama. Kò yí báyìí nísìn. So in tán fi ń lọ ṣe khidma nìyẹn. Ìdí mọ́ ìfà mẹ́bẹ̀ ni pé àwọn kan láwọn sì ní lọ́wọ́ dòní. Ọlọ́run bá ní in tí àwọn ṣàyàtí ní ń kà fún wọn ní irọ́ tí wọ́n pa nípa ọlá Nabi Suleiman wọ́n tẹ̀lé. Wa ma kafara Suleimanu walakinna shayatina kafaru. Áyà yìí ni gbogbo àwọn àfáà lò lórí pé a jẹ́ pé idán kúfùrù ni. Torí pé Ọlọ́run bá ní wa ma kafara Suleiman, Ànábì Suleiman ò di kèfèrí pẹ̀lú dán, tó lọ́bẹ̀ kèé sópì dán, a jẹ́ pé àwọn tí ń ṣe dán kọ́ kùfàrù ni wọ́n ṣe kúfùrù. Ọlọ́run wa ma kafara Suleiman, Ọlọ́run bá ní Ànábì Suleiman ò kí ń sópì dán, kèé ṣe kèfèrí. Walakinna shayatina kafaru, àmọ́ wọn shayatin náà ṣe kèfèrí pẹ̀lú pé wọ́n ṣe idán, wọ́n dẹ̀ ń kọ́ àwọn èèyàn nídán. Yu'allimuna an-nasa sihra, àwọn ni wọ́n kọ́ àwọn èèyàn ní idán. Ló fi jẹ́ pé nínú àwọn ìmọ̀ tó jẹ́ haram ó ní ta'allumu sihr, kí yàn lọ máa kọ́ idán, ilé tí wọ́n kọ́ lè kéwú káàkiri yẹn. Wallahi èèwọ̀ ni, haram ni kí a máa kọ́ idán.
Yu'allimuna an-nasa sihra, àwọn kó àwọn èèyàn nídán. Wa ma unzila ala al-malakayn, àti nǹkan tá a sọ̀kalẹ̀ fún àwọn malaku méjèèjì bí Babil, ní àyè kan tán pè ní Babil ní Iraq. Àyè kan bẹ́ tán pè ní Babil ní Iraq. Àyè yẹn làwọn malaku méjèèjì yẹn sọ̀kalẹ̀ sí. Àwọn ni Harut àti Marut, àwọn malaku méjèèjì yẹn nìyẹn. Bí Babila Harut wa Marut, àwọn malaku méjèèjì Ọlọ́run bá lékẹ́lá sọ wọn kalẹ̀. Àwọn náà kọ́ àwọn bídẹ́ sí bẹ̀rẹ̀ lórí ilẹ̀ nìyẹn, àwọn náà kọ́ yẹn nídán. Ọlọ́run bá ní wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Ọlọ́run ní àwọn èèyàn, àwọn malaku méjèèjì, àwọn áńgẹ́lì méjèèjì, wọn ní kọ́ ẹnì kankan ní dán tí tó fi mọ́ sọ fẹ́ nìyẹn wípé, hey, ìdẹ́tọ̀ wá kọ́, innama nahnu fitna, fìtínà lọ́wọ́ bá fi wá ṣe fún yín o, fala takfur, má kọ̀ ìdẹ́ o, má ṣe kèfèrí, kèfèrí lọ wá kọ́ yìí, má kọ̀ o, má kọ̀ o, má kọ̀ o. Wọ́n kìlọ̀ fún dáadáa, tí ò bá ti gbọ́nà ọ̀sẹ̀ wá kọ́ sọ́lọ́ fẹ́ di kèfèrí náà ni, kò sí láì fi ń bẹ̀ ẹ́, torí Ọlọ́run ti dá ayé ibi tẹ́ dé sínú náà, nítorí Ọlọ́run bá ní kíláàsì ló ṣe dá iṣẹ́ tẹ́ mọ̀ ṣe tẹ́ fi wọ́ná. Hikma tó wà ń bẹ̀ nìyẹn. Torí ẹni mọ̀ wípé kí ló dé tọ́lọ́run bá fi wá dá iná? Nítorí káwọn tí ó wọ́ná lè wọ́ná ni. Àbẹ́mọ̀ kọ́nà tó dáwà ló ti dáná tàlìjẹ́nà ni, èyàn ni ó sì wọ́bẹ̀, iṣẹ́ ni wọ́n sì ṣe. Ọlọ́run dáṣẹ́ tí ó ṣe nìyẹn. Àmọ́ Ọlọ́run bá lékẹ́lá wá hazara wa láwọn iṣẹ́ tí yóò ṣe tí ó fi wọ́ná, ó sì rọ̀gọ́bà wa láwọn iṣẹ́ tí yóò ṣe tí ó fi wà jẹ́nà. Ìyẹn nípa Ọlọ́run bá lékẹ́lá kìlọ̀ fún wa àwọn iṣẹ́ tí yóò ṣe tó fi wọ́ná, ó sì ṣe wá lójú kòkòrò àwọn iṣẹ́ tí yóò ṣe tí ó fi wà jẹ́nà. Ọlọ́run sì bayyana rẹ̀, Ọlọ́run fassala rẹ̀ tafsilan. Ọlọ́run bá fọ́ súwẹ́ fún wa kán bá rú wa lójú. Àìbẹ̀kọ́ ni kọ́lọ́ sí mọ́ bá sàbòsí fẹ́ nìkankan, torípọ́ Ọlọ́run bá lékẹ́lá lábòsí kan tó fẹ́ sí fẹ́ dà. Ọlọ́run wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur fayata'allamuna minhuma ma yufarriquna bihi bayna al-mar'i wa zawji. Ọlọ́run ní àwọn yóò wà lọ máa kọ́ lọ́dọ̀ àwọn màláíkà méjèèjì in tó wọ́n fi ṣe òpinya, ma yufarriquna bihi bayna al-mar'i wa zawjihi, wọ́n ma fi ṣe òpinya láàrin ọkọ àti ìyàwó. Àìmọye láwọn ẹ̀ ti túká lónìí pẹ̀lú dán, àìmọye ìyàwó làáfà àti gbà lónìí. Ìgbà tí mo ń gbókù erin, obìnrin kan bẹ, ah, obìnrin yìí mà gentle láyé o. Kódà mo fẹ́ lè ka ìgbà tí mo ń sọ̀rọ̀ lójúmọ́, kìí sọ̀rọ̀ rárá. Wallahi, ó yà mí lẹ́nu níjọ́ tọ́kọ yarí tá bí ọkọ ti pé à tọ́kọ yarí pé wọ́n sá lè lọ náà ni, ọkọ sì ń ta oògùn, ọkọ ń ta, kìí sóògùn táwọn àfáà máa ń ta wọn o, ọkọ ń ta oògùn, àwọn oògùn mẹ́sìn lọ́kọ ń ta. Ọkọ ti wá fura, ọkọ wá súnmọ́, ọkọ wà force láti sọ àwọn nǹkan tá sọ níṣẹ́jú ìyàwó rẹ̀ pé ó yá jòkólẹ̀ máa jámi. Ọkọ wá súnmọ́, ọkọ wá ṣe, ọkọ wá fọgbọgbọ́n fọgbọgbọ́n, ó sì mọ́tọ̀ ìyàwó rẹ̀, ó dẹ̀ ṣe pregnancy test tá máa ń ṣe yẹn, test tó bá ti lóyún yẹn, tó kìkì ní kàbọ̀nù tó àwọn obìnrin tí ó pọ̀n tó bá jẹ́ kó ti lóyún yẹn. Tẹ̀pọ́kọ́ ẹmọ́rọ́kọ́ ń ta mẹ́sìn ni, ọkọ ń tógùn ni. Ọkọ wá rí pé ó lóyún, tọ́kọ sì súnmọ́. Ẹ̀mọ́ nǹkan tó fà, wàláhì, bóbìnrin ṣe jẹ́ tuntun ìjọ tó bìnrin bẹ̀rẹ̀ sí máa tajà, tó bẹ̀rẹ̀ sí máa tajà, orogún pé à ń tajà kan náà kí mi máa tàjú lágbájá lọ, ó sì ní ọ̀dọ̀ àfọ́n jálàbí kan tí wọ́n ti lọ sógun. Wàláhì, àfọ́n jálàbí sì fún lóyún. Wàláhì sì fún. Ó lé ọmọbìnrin lé ọkọ gbé, ó lé nílé ọkọ gbé lẹ́yìn ọmọ méjì, ọkùnrin kan obìnrin kan. Wàláhì, tó rọ́kọ yarí pé láíláí, nígbà tó ti wá rí báwọn, èmi náà lè bẹ̀bẹ̀ mọ́, torí ẹ̀bẹ̀ ẹ̀ka nìyẹn. Bí yẹn bá bèbè náà irú ẹ̀bẹ̀ báyìí nígbà ọlọ́mọ fi sàdánwò fún mi dé. Bó irú ẹ̀bẹ̀ ẹ̀ka wọlé yẹn máa bẹ̀ pé kọ́mọ̀ bínú láwìí ni àbíkó foríjì kí láwìí náà kò bá ní sí nígbà tó ti rí báwọn àtọ̀ ìyá aláṣìṣe ní màtí sí ara rẹ̀, ilé tẹ́ yìí náà ṣe yíò dá. Kò bá ní sí ẹ̀rí mìíràn, kò bá ní sí. So èmi mọ́ wọlé wa lọ́nà. So inú ilé kan náà lájọ́ ń gbé, kìí ṣe ilé kejì síra wọn, inú ilé kan náà lájọ́ ń gbé. Àìmọye obìnrin bẹ́ẹ̀ ní ìyàwó lọ sọ́dọ̀ àwọn onídán wípé òun fẹ́ sóògùn fẹ́ sọ́kọ òun, olókọ wọn nífẹ̀ẹ́ wọn tó, àwọn ó sì gbé ògùn tí òun àtọkọ rẹ̀ ó fi jàlé lọ́wọ́. Wàláì, àwọn jálàbí máa ń sín gbẹ́rẹ́ fún obìnrin lójú ara, bóòlẹ̀ ó sì sin náà, mo fọ́ lọ́wọ́ búra. Wàláì, wàláì, wọ́n máa ń sín gbẹ́rẹ́ fún obìnrin lójú ara, bóòlẹ̀ ó sì sin ẹ́ àfáà òun ó sì sin. Wọ́n sì máa sín gbẹ́rẹ́ fún obìnrin lórí ọyàn, bóòlù obìnrin ó sì ṣe tí ó wàláì, wọ́n gbẹ́rẹ́ tó sì sin, òhò ló sin, òun ni ó sì sin fún ọ. Wàláì, kíní kan bẹ àwọn àfáà máa ń ṣe, wọ́n ní kíní ojú ara ló fi sí.
Ojú ara ló fi sí. A sì bọ́ fi nǹkan ọmọkùnrin gbé wọlé ní wàláì. Ẹ̀sì àà wàláì wọ́n sì bá fi gbé wọlé. Àwọn náà ló sì bá gbé wọlé. Àbí ó tún ní kọ́ ẹ̀sẹ̀ tó lọ rẹ́ǹtì ẹ̀yẹ kan. Kìí sọkọ rẹ̀ ló fi gbé wọlé. Wọ́n sì bá fi nǹkan ọmọkùnrin gbé wọ ẹ̀dàkùn bóòlì ó sì fi nǹkan ọmọkùnrin gbé nǹkan wọlé síbi tí. Wa yata'allamuna minhuma ma yufarriquna bihi bayna al-mar'i wa zawji wa ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah. Ibi tá kìdá alùsùnà tó wá dúó sí ní ahlùsùnà wal jama'a, ibi tá kìdá wọn dúó sí ní pé a gbà wípé idán ní hakíkọ̀ tó pọ́lọ̀ wọn bá rí kíra sọ wípé wa yata'allamuna minhuma ma yufarriquna bihi bayna al-mar'i wa zawji. Wọ́n lọ máa kọ́lọ́dọ̀ àwọn màláíkà méjèèjì in tá fi ń ṣe òpin láàárín ọkọ àti ìyàwó. Ó túnmọ̀ sí pé nǹkan yẹn ṣiṣẹ́ tòótọ́. Ọlọ́run ní àmá wa ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah. Àmá wọn lè fi kíní kó ìnira bá ẹnì kankan àyàfi pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run bá. Ibẹ̀ láti gbọ́dọ̀ bẹ̀rù nídán. Ọ̀tọ̀ ní ká gbà pé idán bẹ, idán ṣiṣẹ́, idán ní àkíkọ̀. Ọ̀tọ̀ ní ká mọ́ wá bẹ̀rù ẹni tí ń ṣe dán. Gbogbo ẹnikẹ́ni tí bá ń bẹ̀rù ẹni tí ń ṣe dán, kúfùrù ló náà ṣe yẹn. Torí pé khawfu ni khawfu al-ibada. Kí yẹ bẹ̀rù pé yẹn kọ́ yẹn wèrè, èyàn kó fọ́ ààrẹ kan yẹn, wallahi ẹbọ ni. Bẹ́ni tí ń ṣe náà ṣe kó sẹ́bọ. Ó ti tó, Alhamdulillah. Insha Allah, insha Allah. So wọ́n lásìkò tá ṣe sọ́lá, salatul Asr, wọ́n ló ti tó, insha Allah, ibi náà lálàǹfààní àti dúó sí. So wọ́n ní pé bóyá kí a padà mọ́ bá lọ ní àárọ̀ Sabt, ilé tó jẹ́ ọjọ́ kejì, insha Allah. Abẹ́lọ́wọ̀n bá lékẹ́lá, ọwọ́ ilé ìta gbọ́ yìí náà, kọ́lọ̀wà lékẹ́lá kó fi sí ẹnì kọ̀ọ̀kan wa láǹfààní, la ilaha illallah. Àwọn aláburú tán kún àwùjọ wa yìí tí wọ́n ń ṣe dán yìí, kọ́lọ̀wà lékẹ́lá kí ó bá ṣàánú wọn, kọ́lọ̀wà kó fọ̀nà mọ́ wọn, torí pé kí wọ́n mọ̀nà olólórí fún wa lórí fún wọn, kán parun kò wúlò fún wa, kò wúlò fún wọn náà. Abẹ́lọ́ bá kọ́lọ̀ kọ́ sáàmì kọ̀ọ̀kan wa. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akramakumullah. Alhamdulillah.